Máa ń ké nígbà tí òun bá wo fọ́nrán eléyìí tí Fubara tó fi sọ̀rọ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Lórí ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù, ìjọba ìpínlẹ̀ Èkìtì wọ́n fohùn lédè o. Ṣebí àgbà tí ò kẹ́hùn sọ̀rọ̀ yóò kẹtàn sáré ni. Gbogbo ẹnikẹ́ni tó bá kọ́ ilé sí ibi tí omi ti ń sàn, wíwó ni wọ́n da ilé ọ̀hún wó. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde.
Ẹgbẹ́ òṣèlú APC ní a ti sọ̀rọ̀ sí Àtíkù, Amaechi àti El-Rufai lórí ọ̀rọ̀ kan léyìí tí wọ́n sọ tán ní ẹgbẹ́ òṣèlú APC gan àwọn ní ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ìṣẹ́ àtòṣì. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Punch ni mo ti rí ìròyìn tí ọwọ́ mi yìí. Ṣe bí ẹni tí ìwọ bá nípa láti ràn lọ́wọ́, òun náà ní ẹnì kejì rẹ̀ tọ́jú rẹ̀ ní àwọn Yorùbá wí o. Peter Obi ó ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Niger, ó sì gbé òbítíbitì owó tí iye rẹ̀ tó okòó mílíọ̀nù náírà kalẹ̀ fún àwọn tí ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ba ilé wọn jẹ́. Ó gbé owó ọ̀hún kalẹ̀ fún wọn o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ebi ipò òun náà ní ń pa Amaechi. Wike ló ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan tí Amaechi tí ó sọ síta. Ó ní à ebi ipò òun ní ń pa ò. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn náà.
Nínú ìwé ìròyìn Vanguard ni mo rí ìròyìn tí ọwọ́ mi yìí. Barika de Sala, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde sí ìgboro ayé o wípé ọjọ́ kẹfà títí di ọjọ́ kẹsàn-án oṣù kẹfà tí a wà yìí ni àwọn òṣìṣẹ́ ìjọba ni wọ́n fi sinmi lẹ́nu iṣẹ́ nítorí pọ̀pọ̀ ṣìnṣìn ọdún iléyà. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà jáde.
Èmi ò kọ́kọ́ béèrè lọ́wọ́ Ọlọ́run wípé ṣé ń jáde dupò lọ́dún 2027. Gómìnà Otti òun náà ló sọ̀rọ̀ ohun. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló ti sọ.
Kọ́lọ́run má jẹ́ ká bímọ tí ó ṣe kú pa wá gbogbo abiyamọ o, torí àwọn àgbà bọ̀ wọ́n ní ọmọ inú ọ̀ká ní í ṣe kú pọ̀ká, ọmọ inú èrè ní í ṣe kú pèrè.
Àmín o.
Kọ́lọ́run má jẹ́ kí gbogbo bímọbímọ àti gbogbo àwọn alágbàtọ́ kí wọ́n bímọ tí yóò ṣe ikú pa wọ́n o. Ilé ẹjọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti fi ọkùnrin kan sí àhámọ́ báyìí nítorí pé ó gba ẹ̀mí lọ́rùn ìyá tó bí i lọ́mọ. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà lèmi náà wà níbẹ̀ ni Wike ló ti sọ̀rọ̀ jáde o, tó ní kò sí ẹnì kankan tó sì tọ́lẹ̀ la wípé kò sẹ́ni o tó lè dá mi dúró nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tọkàntọkàn ó ní òun. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn náà.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tí wọ́n sì ti fi kọ́kọ́rọ́ kan tìǹbà, kọ́kọ́rọ́ kan hèrìmọ̀ tí wọ́n fi ti ilé ìgbafẹ́ àti ilé ìtajà kan tó dà wó ní ìlú Ìbàdàn, wọ́n fi tì í pa o. Wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí nípa bí kinní ọ̀hún bó ṣe ṣẹlẹ̀. Ìwé ìròyìn The Nation ló de ìròyìn ọ̀hún jáde.
Àtíkù náà ló ti sọ fún ẹgbẹ́ òṣèlú APC, ó ní iṣẹ́ rí ọdún 2027 òun náà ni ó sọ ibi orí bẹ́sẹ̀ rè ìyẹn fún Tinubu. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Lórí pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún iléyà tó ń kànlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n, kọ́lọ́run kà wáyé mú àwọn alààyè tí ó ṣe ọdún ọ̀hún láyọ̀ àti àlàáfíà ara o. Àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti rí àgbò tó níwo pẹ̀lú òróró àti àwọn nǹkan míì gbà. Ìwé ìròyìn The Nation ni ó di ìròyìn ọ̀hún jáde o.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà níbẹ̀ ni Reno Omokri ní òun ti sọ fún Natasha láti gbà yìí wípé kó mú ẹ̀rí rẹ̀ wá níbi tí ààrẹ ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó ti ń fi ìfẹ́ ẹ̀kọ́ tọ́ lọ̀ ọ́, ṣùgbọ́n ó ń rọ́ ni Natasha. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn náà.
Nínú ìwé ìròyìn Daily Post ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ochi Kalu ni ó ti gùn lé ìgbésẹ̀ tó sì ti ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ sí etí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ochi Kalu ó ní bàbá Tinubu, ẹ jáwé lọ́ọ́ jókòó jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn mínísítà yín tó fi mọ́ olórí ẹ̀ṣọ́ aláàbò ní orílẹ̀-èdè yìí. Kí lórí lọ́bẹ̀ kó tó sọ̀rọ̀ yẹ́ ògbọ̀. Ìwé ìròyìn Daily Post ló post ìròyìn náà jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni wọ́n ti sọ pé àwọn abiyamọ kan àtọkọ àtìyàwó náà ni wọ́n ti sá mọ́ gbàgà báyìí lẹ́yìn ìgbà tí wọ́n ní ọkọ̀ ó kọlu ọmọ wọn ọmọ ọdún 7 tí ọkọ̀ ọ̀hún sì gbẹ̀mí rẹ̀. Wọ́n ní àwọn ni wọn bìkítà níbo ló ti ṣẹlẹ̀, orílẹ̀-èdè wo ló ti ṣẹlẹ̀.
Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn náà.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fẹ́ rìnrìn àjò ilẹ̀ mímọ́ Hájì, ṣùgbọ́n o tí orílẹ̀-èdè Hájì yìí, orílẹ̀-èdè Saudi Arabia tí ó kọ̀ láti fún wọn ní ìwé ìrìnnà ni wọ́n máa dín díẹ̀ ní 500. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune ni mo padà sí báyìí náà ni wọ́n ti sọ pé iléeṣẹ́ ọlọ́pàá náà ni wọ́n ti mú ètò ààbò lọ́kùnkúndùn látàrí pọ̀pọ̀ ṣìnṣìn ọdún iléyá eléyìí tí ó ń bọ̀ yìí, kí Ọlọ́run ọba àlá kó jẹ́ kó bá wà láyé. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn náà.
Tó àwọn kókó yìí àti àwọn kókó míì la máa mú wá sí etí ìgbọ̀yìn ẹ̀yin aráalé, a ó sì máa tu ní ìpele ìpele bí aṣọ ọ̀yẹ̀lẹ̀. A ó tú kinní ọ̀hún bó ṣe tó àti bó ṣe yẹ. Kọ́lọ́run bá wa lọ o, ọba abániṣe kó bá wa ṣe ìròyìn àjímọ́ná wa tòní, torí pé a ò lè dá kinní ọ̀hún ṣe. À ń kí yín, à ń kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. A kú àjísóde lónìí, òní ọjọ́ ìṣẹ́gun, a ó ṣẹ́gun ọ̀tá, a ó sì rẹ́yìn òdì, a ó sì máa lékè ní gbogbo ọ̀nà wa gbogbo. Àtà ní máa ń lékè òrùlé, àwa láà lékè o, òkè òkè lá sì máa lọ, torí pé òkè báyìí lẹ̀ múru sí, bí ọ̀gọ́mọ̀ bá yọ yóò kọjú sí Ọlọ́run Elédùmarè ni. Ìyẹn ni wípé gbogbo olùfẹ́ ìkànnì yìí, gbogbo etí tó ní àǹfààní láti máa gbọ́ wa gbọ́ ìròyìn àjẹmọ́ná lówùúrọ̀ yìí, òkè òkè la máa lọ o. Wọ́rọ̀ fana ukana àlíyà. Ìkànnì CP 9.1 FM lẹ́ní àǹfààní láti máa gbọ́. Ìlú òkè ò látakàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa láàárọ̀ yìí. Kí káàbọ̀ sí ìkànnì alárágbáyídá, ìkànnì CP 89.1 FM, ìkànnì eléyìí tí ó ń lọ ní iwájú tí àwọn ẹlẹgbẹ́ tí wọ́n sì ń bọ̀ lẹ́yìn. Akí káàbọ̀ sórí àkọ́tún ètò eléyìí tí a pè ní Àjímúná Ròyìn. Àjímúná Ròyìn náà la pè é bẹ́ẹ̀ mọ̀ pé kókó kòkó kókó ẹ̀ òun náà lákọ̀ọ́kọ́ mú wá sí etí gbọ́ yín kó tó di pé a mọ̀ mú ìròyìn gangan wá fún yín, nítorí pé ẹ̀yin lẹ wà ń bẹ̀ tí àwa náà tá a fi ń kàròyìn àwò wá ní dáyín lágara nígbà tẹ́yìn náà tẹ́ ẹ ti jókòó kalẹ̀ tẹ́ ẹ sọ pé ìròyìn yìí náà lẹ fẹ́ tẹ́tí sí, ó ti di tẹ́tí sí báyìí, ẹ jẹ́ àjọ gbọ́. Ọlánrewájú Álímì ló kọ tèmi ò, ẹ kú kalẹ̀.
Tó ẹ kú kalẹ̀ káwọnú kínní ọ̀hún láláì ní fàkókò ṣòfò lábẹ́ bó ṣe lè wù kó mọ́. Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí. Ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí, àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ni wọ́n ti táàdì tí wọ́n sì ti wà ní ṣẹpẹ́ṣẹpẹ́ ní agbègbè kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Òkèọlá ní ìlú Òṣogbo. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ tí eégún jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n sì ń tẹ̀lé eégún yìí ni wọ́n ń kọrin lóríṣiríṣi gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì nínú ọdún ìbílẹ̀ ìran Yorùbá. Ṣùgbọ́n kò mà rí bẹ́ẹ̀ lọ́kàn àwọn jàǹdùkú kan o tí wọ́n fura sí wípé wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Gẹ́gẹ́ bí ẹni tí ìṣẹ̀lẹ̀ yìí tó sojú rẹ̀ tó ṣàlàyé fún àwọn oníwèé ìròyìn tẹ̀dùn ọkàn tẹ̀dùn ọkàn, ó sọ wípé àwọn kan tí wọ́n jẹ́ afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni wọ́n ní aáwọ̀ láàrin wọn tí wọ́n sì fi ọdún eégún bojú tí wọ́n sì ń tẹ̀lé eégún káàkiri o. Ṣùgbọ́n nígbà tí ojú po fírí ni wọ́n bá yọ bájínẹ́tù jáde o, tí wọ́n sì ṣínà rẹ̀ bo arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Kọ́síìmù. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ tó gba ẹ̀mí Kọ́síìmù débi wípé ó sọ àwọn olùgbé agbègbè Òkèọlá sínú àìní ìfọ̀kànbalẹ̀ tí wọ́n sì wà nínú ìkáyàsókè. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti fi àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tí wọ́n mọ iṣẹ́ ààbò dé ojú òkodoro wá pé tí wọ́n mọ̀ ṣe tó pẹ́wú, wọ́n ti fi sọwọ́ síbẹ̀ láti tún dènà irúfẹ́ àwọn ènìyàn míì tí wọ́n tún lè fẹ́ ja ìjàngbara tàbí láti gbẹ̀san nínú àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí. Gẹ́gẹ́ bí ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú tó súnmọ́ agbègbè náà, obìnrin ni onítọ̀hún, ṣùgbọ́n kò gbà fún àwọn oníwèé ìròyìn kí wọ́n fi orúkọ òun síta. Ó ṣàlàyé wípé bí nǹkan bíi aago 7 alẹ́ ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ tí àwọn kan tí wọ́n sì fura sí wípé wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ẹyẹ tí wọ́n fi ọdún eégún bojú, ṣùgbọ́n nígbà tí ojú po fírí ni wọ́n yọ ìbọn jáde tí wọ́n sì dojú rẹ̀ kọ ẹnìkan tí wọ́n ti ń fi ojú sùn tóun náà ń tẹ̀lé eégún. Nínú ọ̀rọ̀ náà, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ó fi ìdí ìròyìn múlẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó fi síta, Abíọ́dún Ọ̀jẹ̀lábí.
Ó jẹ́ kí ọ̀rọ̀ yìí di mímọ̀ fún àwọn oníròyìn yìí pé òtítọ́ ni, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá kò ní lajú rẹ̀ kalẹ̀ kí tàlùbọ̀ kókó wọ̀. Fún ìdí èyí, ẹnikẹ́ni tó bá ṣe bí òṣìtọ́ yóò fojú kíyàn ọbẹ̀ tó láta. Ìwé ìròyìn Punch ló Punch ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni màá ti kọ́kọ́ mú kókó àkọ́kọ́ eléyìí tí ó wà lọ́wọ́ mi láàárọ̀ yìí. Níbẹ̀ ni Wike ti ń jó di mímọ̀, ó ní ẹ wò ó, ebi ipò òun náà ní ń pa Amaechi lórí ọ̀rọ̀ eléyìí tí ó sọ sí ìgboro ayé o. Mínísítà fún olúluwa Àbújá Nyesom Wike òun náà ni ó ti bu ẹnu àtẹ́lu ọ̀rọ̀ kan tí ó jáde láti ẹnu ẹni tí ó jẹ́ mínísítà fún ètò ìgbòkègbodò ọkọ̀ nígbà kan rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Rotimi Amaechi. Rotimi Amaechi náà ni Wike ti ṣe àkàwé ọ̀rọ̀ eléyìí tí sọ bí ìgbà tó jẹ́ pé ẹni ebi bá ń pa òun náà nínú máa ń bí o, hungry man is an angry man. Òun náà ló fi ṣe àkàwé ọ̀hún nígbà Wike tí ó máa sọ̀rọ̀ nílùú Àbújá lánàá òde yìí. Ó jẹ́ ó di mímọ̀, oníṣẹ́ rí ọ̀rọ̀ eléyìí tí Amaechi sọ níbi ayẹyẹ ọjọ́ bíi 60 ọdún rẹ̀ eléyìí tí ó ṣe ayẹyẹ rẹ̀. Ó lélẹ́yìí bí ìgbà tí èèyàn fẹ́ máa ṣi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó sì dàbí ìsọ̀rọ̀ sí burúkú sí àwọn ọmọ orílẹ̀-èdè yìí látàrí àsìkò tá a wà yìí tó orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì ń fojú winá àwọn ètò ọrọ̀ ajé eléyìí tó ń ṣe ségesège. Wike ló tẹ̀ wájú ojú òdì mímọ̀ wípé òun ò mọ̀ o bí ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ pé 60 ọdún tí ó fi wo pé ládùúrú ọdún eléyìí tó ń ti lò lókè pẹ̀ irọ́ ló kù tó yẹ kóun ó máa pa, ó ṣe tó bani, ó jẹ́ ní tó bani lọ́kàn jẹ́ wípé èèyàn ń ṣe ayẹyẹ 60 ọdún, ó sì tún ń parọ́ tún sí àwọn èèyàn lọ́nà níbi ayẹyẹ eléyìí tí ó wáyé ìyẹn ní ọjọ́ Ẹtì eléyìí tó kọjá tí wọ́n fi ń ṣe ayẹyẹ 60 ọdún ìyẹn fún Amaechi. Òun náà ni wọ́n ti jó di mímọ̀ wípé àwọn tí wọ́n wà níbi ayẹyẹ ọ̀hún náà ni àwọn Àtíkù àti àwọn Amaechi, ọ̀rọ̀ búkúbúkú ní wá ń jáde lẹ́nu wọn. Nígbà tí ó mọ̀ sọ̀rọ̀, ó ní iṣẹ́ rí Àtíkù Amaechi eléyìí tó jẹ́ pé ó ti lo àwọn ọdún eléyìí tí ó ti lò yìí, tó sì jẹ́ pé ọ̀rọ̀ tí ń sọ ọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé ebi bá ń pààyàn ni. Wọ́n ní ẹ wò ó, ní ọdún 1999 sí ọdún 2007, wọ́n ní Amaechi tẹ̀ ń sọ yìí, òun náà ní abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Rivers tó jẹ́ pé nígbà náà òun náà ni wọ́n fi ọwọ́ kẹ́lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n fi ọwọ́ kẹ́ dáadáa. Wọ́n nígbà tó sì di ọdún 2007 tó fi di ọdún 2015, ǹjẹ́ yìí mọ̀ wípé Amaechi òun náà ni ó tún lọ sí ilé, òun náà ni ó tún jẹ́ ẹni tí ó tún lo ọdún 8 gẹ́gẹ́ bí ló ní ilé ìgbìmọ̀ aṣòfin, tó sì tún jẹ́ pé òèkàn tún ni níbẹ̀. Ó ní ẹ wò ó, ní ọdún 8 míì ó tún wá lo gómìnà, ó tún ṣe ipò gómìnà. Wọ́n nígbà náà kò sọ̀rọ̀ nípa pé ebi wà o, ṣùgbọ́n nísìn ìgbà náà ló tó wá mọ̀ wípé ebi wà. Ẹni tí ó tún ṣe mínísítà ìyẹn látọdún 2015 di ọdún 2023, wọ́n nígbà náà kò tún sọ pé ebi wà, ó ṣe àwa jásìkò yìí ìlò wa rí nà ẹ̀bì. Wọ́n ní wọ́n gan ó dàbí wà jẹ́ pé ọ̀rọ̀ elébi ìníjáde lẹ́nu rẹ̀ bàbá 60 ọdún. Ìwé ìròyìn Nigerian Tribune ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo rí ìròyìn tí ọwọ́ mi yìí lórí ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù. Ìjọba ìpínlẹ̀ Èkìtì wọ́n fohùn síta o, wọ́n sì kẹ́hùn sọ̀rọ̀ pẹ̀lú sí àgbà tí ò kẹ́hùn sọ̀rọ̀ yóò kẹtẹ sáré ni. Ìjọba ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti fi ohùn síta tí wọ́n sì ń nàka ìkìlọ̀ sí gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ náà tó fi mọ́ gbogbo àwọn olùgbé wípé kí wọ́n ṣọ́ra ṣe o, àti wípé ẹnikẹ́ni tó bá kọ́ ilé síbi tí ó ti lè dí àgbàrá tàbí odò lọ́wọ́, wọ́n ní wíwó ni a ó wó ilé ọ̀hún o láti ṣàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Ọ̀rọ̀ yìí ló jáde láti ẹnu igbákejì gómìnà ní ìpínlẹ̀ náà, arábìnrin Monísádé Afúyẹ́. Òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí di mímọ̀ tó sì sọ báyìí sí etí gbogbo àwọn àjọ tí ọ̀rọ̀ kàn àti àwọn òṣìṣẹ́ tó ń rí sí ètò ẹ̀kọ́lé. Ó ní tí àwọn bá ń da ilé yìí wó, àwọn ilé tí wọ́n bá kọ́ síbi tí omi ti ń sàn tàbí tí ó lè dí omi lọ́wọ́, ó ní yóò jẹ́ kí àwọn ẹlòmíì tí wọ́n fẹ́ kọ́lé, yóò jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ọkàn kó bá wọn wípé tá a bá kọ́lé síbi tí omi ti ń sàn tàbí tí ó lè dí omi lọ́wọ́, àwọn ìjọba wọn ó dà wó ni o. Ó ní kì í ṣe wípé ayàpà tàbí kì í ṣe wípé a fẹ́ kí dúkìá àwọn ènìyàn kó ṣòfò, ṣùgbọ́n ẹ̀mí ó ṣe pàtàkì púpọ̀. Ẹni tí ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó bá tojú rẹ̀ ṣẹlẹ̀ rí ni ó mọ̀ wípé ènìyàn kò gbọ́dọ̀ kọ́lé síbi ojúsàn omi. Nínú ọ̀rọ̀ rẹ̀, igbákejì gómìnà náà ó sọ̀rọ̀ yìí ní ìlú Adó Èkìtì nígbà tí wọ́n ń ṣe ìpàdé papọ̀ pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn àti àwọn alẹ́nulọ́rọ̀ Lórí ìṣẹ̀lẹ̀ làlúrí àti báwo ni àwọn sì lè dènà rẹ̀ tọdún 2025 tí wọ́n gbé kalẹ̀. Oríṣiríṣi àwọn òṣìṣẹ́ tó ní ṣe pẹ̀lú elétò ààbò ni ó péjúpésẹ̀ síbẹ̀ o. Lára wọn la ti rí àwọn òṣìṣẹ́ ìjọba tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá títí àpapọ̀ àti ti ìpínlẹ̀, tó fi mọ́ òṣìṣẹ́ tó ń rí sí ààbò ojú pópó, Federal Road Safety Corps, pẹ̀lú àwọn àjọ Civil Defence, ààbò ara ẹni làbòlú, tó fi mọ́ àwọn afarajọ òṣìṣẹ́ ọlọ́pàá Red Cross àti àwọn àjọ tó ń rí sí wọléwọ̀de àjòjì, àwọn Nigeria Immigration Service, tó fi mọ́ àwọn àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ iná, àwọn Federal and State Fire Service, àti àwọn àjọ míì tó ní ṣe pẹ̀lú ètò ààbò ni wọ́n péjú pèsè síbẹ̀, tí wọ́n sì mérí pé òtítọ́ lẹ sọ, òtítọ́ lẹ sọ, òtítọ́ lẹ sọ mà igbákejì gómìnà. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà. Ẹ fẹ́ wò ó, ẹ lè mú kẹsì rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló ti jáde. Níbẹ̀ ni Wike ló ti ń sọ̀rọ̀. Wọ́n ní Wike náà ló gba ojú àwọn ewé ìwé ìròyìn jáde ló gbà kan lónìí tó ní ẹ wò ó, níṣe ni mo sunkún wọ̀rùwọ̀rù lásìkò tí ń bá ń wo àwọn fọ́nrán eléyìí tí Fubara tó máa ń fi léde. Ẹni tí ó jẹ́ mínísítà fún olúùlú wa Àbújá, Nyesom Wike, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ní àsìkò kọ̀ọ̀kan wà tó jẹ́ pé tóun bá tiẹ̀ jókòó tóun wo fọ́nrán ẹni tó ń jẹ́ gómìnà tí wọ́n ní kó lọ rèé rọ́kúnlé ní ìpínlẹ̀ Rivers, Siminalayi Fubara, láwọn nǹkan tó ń sọ nípa òun, níṣe ni ẹkún máa ń gbọ́n òun nítorí pé àwọn ọ̀rọ̀ yìí ó máa ń ba òun lọ́kàn jẹ́. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Rivers, ìyẹn ní nílùú Àbújá lánàá, níbẹ̀ ló ti ń sọ̀rọ̀. Wike ó jẹ́ ó di mímọ̀ wípé òun ò ní ìṣòro kankan pẹ̀lú Fubara nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Níbẹ̀ ló ti ń sọ̀rọ̀ tó jẹ́ ó di mímọ̀ wípé òun ò tí ì mọ̀ bóyá àkókò ti tó láti jẹ́ kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbé ẹsẹ̀ kúrò lórí òfin eléyìí tí wọ́n fi dè wọ́n ní ìpínlẹ̀ Rivers, wípé kí wọ́n kéde ìlú ọ̀fararọ̀. Ó lóun ò sí ní ipò eléyìí tí òun ti lè dáhùn sí àwọn ìbéèrè ọ̀hún nítorí pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ọlọ́lá jùlọ Bọ́lá Ahmed Tinubu, òun náà ló gbé òfin òun lé gbé lélẹ̀ wípé ìlú ọ̀fararọ̀ ò kí wọ́n kéde ẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Ó lóun ò mọ nǹkan kan nípa tí wọ́n ń sọ yìí, ó nítorí òun ò ní ìṣòro kankan pẹ̀lú Fubara. Nígbà tó ń sọ̀rọ̀ tó ń tẹ̀wájú, ó jẹ́ ó di mímọ̀ wípé èmi kọ́ ni ààrẹ o, ọ̀gbẹ́ni ààrẹ nìkan ló lè pè lásìkò tó wù ú láti jẹ́ kí wọ́n gbẹ́sẹ̀ kúrò níbi ìlú ọ̀fararọ eléyìí tí wọ́n gbélé wọn ní ìpínlẹ̀ Rivers. Ó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ìṣèjọba eléyìí tó wà lóde yìí, àwọn náà ni wọ́n ní agbára o, bóyá nǹkan tọ́tọ́ àti tí ọ̀tọ̀ ó ń ṣẹlẹ̀. Wọ́n nígbà tí ààrẹ wọ́n rí i pé nǹkan tí ọ̀tọ̀ ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, ó ní ààrẹ sì gbé ìgbésẹ̀ láti jẹ́ kí wọ́n kéde ìlú ọ̀fararọ̀ káyọ̀sí. Àmọ́ wò ìgbésẹ̀ tí ààrẹ gbé yìí, níṣe ni ó ló gba Fubara lẹ̀ nítorí pé kó tó dàsìkò yìí wọn ò bá ti yọ láti impeach ẹ̀ kúrò ní ilé ìjọba ilé tó wà ní ìpínlẹ̀ náà. Ó ní ṣùgbọ́n gbogbo nǹkan tí ààrẹ lò nínú ọgbọ́n rẹ̀ láti jẹ́ kí ìṣèjọba rẹ̀ kó máa tẹ̀ ẹ́ wájú, òun náà ni ààrẹ fi sọ pé ìlú ọ̀fararọ̀ ò. Nígbà tí Wike tí wọ́n ló sọ̀rọ̀, wọ́n ní ọ̀rọ̀ kan wà tí Wike sọ wípé òun àti òun àwọn ọ̀rọ̀ kan wà tí Fubara sọ wípé òun àtòun àwọn jọ ní wàhálà àbí nǹkan kan lọ láàrin àwọn onírárá o, kò sí ń tọ́jọ́. Mo ti sọ gbogbo ìgbà wípé èmi ò fẹ́ wàhálà, kódà kò sí wàhálà kankan eléyìí tí ó lè ṣẹlẹ̀ láàrin àwọn o. Ó nígbà tí ìgbà tóun bá tiẹ̀ dájókòó ńgbà míì tó ń bá ń wo àwọn fọ́nrán míì bíi Fubara bí ó ṣe ń sọ̀rọ̀ sóhun, níṣe ni omi máa ń bọ́ lójú òun pé sóhun náà ó ní Fubara ní sọ̀rọ̀ sí báyìí. Ìwé ìròyìn Nigerian Tribune ló kọ ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo rí ìròyìn ọwọ́ mi yìí tí mo sì mú ìròyìn ọ̀hún lọ́wọ́ o. Peter Obi ó ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Niger, ó sì fún wọn ní òbítíbitì owó tí iye rẹ̀ tó okòó mílíọ̀nù náírà láti ṣàtìlẹ́yìn fún gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ làlúrí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tí wọ́n fara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ náà. Olùdíje sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour lọ́dún 2023, Peter Obi, ó ti ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Niger, ó sì fún wọn ní okòó mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó àtìlẹ́yìn fún gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ làlúrí tó ṣẹlẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Mọ́kúwá.
Ní ìpínlẹ̀ náà. Peter Obi ni ó lọ sí ìpínlẹ̀ ọ̀hún tó sì gbé òbítíbitì owó yìí kalẹ̀ lánàá ọjọ́ Ajé. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀, ó sọ wípé igbákejì gómìnà ní ìpínlẹ̀ náà ló kí Peter Obi káàbọ̀ tó sì ń bọ̀ lọ́wọ́, wọn fọwọ́ bọra wọn lọ́wọ́, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sà, ẹ máa wọlé, ẹ máa rọra. Igbákejì gómìnà ní ìpínlẹ̀ náà, Yakub Gamba, òun ni ó ṣàlàyé wípé àwọn ọmọ pàtàkì Peter Obi pẹ̀lú bó ṣe jẹ́ ẹlẹ́yinjú àánú tó sì ṣàtìlẹ́yìn fún àwọn ènìyàn tí ìṣẹ̀lẹ̀ làlúrí ọ̀hún tó ṣẹlẹ̀ sí. Tí ẹ bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ náà, òun ni ìwé ìròyìn jábọ̀ wípé ó tó ènìyàn tí iye rẹ̀ tó 153 gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, nígbà tí ilé tó tó 100, àwọn ènìyàn tó tó 100 níye tí wọ́n sì ń wá wọn káàkiri báyìí o. Nínú ọ̀rọ̀ igbákejì gómìnà ní ìpínlẹ̀ náà, ó ní Peter Obi ó ṣe ní àdúrà wípé kí Ọlọ́run kó fún àwọn mọ̀lẹ́bí àti ìdílé tí ìṣẹ̀lẹ̀ làlúrì tó ṣẹlẹ̀ sí, kó fún wọn ní ọkàn láti lè mú ọkàn gírí, kó sì bu òróró ìtura síbi tí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí tó ti ṣẹlẹ̀ sí wọn. Ìwé ìròyìn Punch ni ó Punch rẹ̀ nù ọ̀hún jáde o, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ìròyìn eléyìí wà níbẹ̀ ni Omokri, Reno Omokri ló ti ń jó di mímọ̀ wípé ẹ wo onírọ́ ni Natasha látàrí bí ó ṣe pé ẹni tí ó jẹ́ ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà wípé ó kọnu ìfẹ́ sóun lọ́nà àìtọ́. Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló ti jáde. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ sí ààrẹ orílẹ̀-èdè yìí, ọ̀gbẹ́ni Reno Omokri, òun náà ló ti da ìròyìn kan nù eléyìí tí wọ́n ní ẹ wò ó, Sẹ́nitọ́ Natasha Akpoti Uduaghan, òun náà ni ó ń sọ̀rọ̀ jáde tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn ọ̀rọ̀ kan wà eléyìí tí ó ti pamọ́ àwọn sẹ́yìn sẹ́yìn látàrí pé ó sọ wípé gbogbo èèyàn ní máa ń pè wípé ó kọnu ìfẹ́ lọ́nà àìtọ́ sí òun lórí ọ̀rọ̀ eléyìí tó wà lóde yìí tí wọ́n ní Akpoti Uduaghan, òun náà ni ó kọnu ló ní ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà wípé ó kọnu ìfẹ́ lọ́nà àìtọ́, ó kọnu rẹ̀ sóhun. Ó ní gbogbo nǹkan tí máa ń ṣe Omokri lónìí ẹ̀ kò lẹ́sẹ̀ ńlẹ̀, irọ́ burúkú burúkú ni. Nígbà tí sẹ́nitọ̀ eléyìí tó ń sojú àárín gbùngbùn fún ìpínlẹ̀ Kogi tí ọmọ dá ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì yẹn sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí ọmọ sọ̀rọ̀, ó ní lóòótọ́ ni Reno tẹ́ ń wò ó, ó ti kọnu ìfẹ́ sí mi rí, ó ti kọnu ìfẹ́ sí mi rí, ṣé wàá máa parọ́ ni? Ó nígbà kan tí ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ẹ̀ tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀-èdè Kenya, ìyẹn ààrẹ Uhuru Kenyatta ní ọdún 2014, ó ní nígbà náà ó ní Reno Omokri lọ́nàwọ́ ìfẹ́ sí òun, ṣùgbọ́n gbà tóun sọ léde ńgbà náà àwọn èèyàn sọ pé òun fẹ́ bá ló kọjá ni o, òun fẹ́ ṣe kinní ni o, ló fi fà á tóun fi sọ pé à lóòótọ́ o kò rí bẹ́ẹ̀ mọ́, kóun ó fi lè gba mọ́bojú rẹ̀ jẹ́ nígboro ayé ni. Ó ní kẹsàn-án àmọ́ wò kó tó di ìgbà náà òun ò fìgbà kan sọ fún ẹnìkan rí wípé òun pé ó kọnu ìfẹ́ lọ́nà àìtọ́ sóun o. Ó ní ẹ wo Yahaya Bello sóhun sọ bẹ́ẹ̀ rí. Ó ní Reno Omokri tó ń sọ yìí, ó ní tó ṣe lòun sọ ń gbà náà kì í ṣe pé bóyá òun fi ẹ̀sùn kàn án nígbà tó ń jẹ́ ó di mímọ̀. Ó ní ẹ wo òun ò mọ̀ wípé bóyá ẹ sì ní ẹ̀rí rẹ̀ lọ́wọ́ nítorí pé òun ṣe fọ́nrán àwọn nǹkan kan sí àwọn oníwèé ìròyìn eléyìí tí wọ́n ń bí. Ó ní ṣùgbọ́n tẹ́ ẹ bá padà lọ sí ọdún 2019 sí 2020, ẹ rí i pé àwọn nǹkan kan wà tí Reno Omokri tó fi léde ńgbà náà. Àwọn nǹkan yìí òun náà ló jẹ́ kóun jáde kóun sọ nígbà tí Reno tí ó tún á máa sọ̀rọ̀ lánàá òde yìí. Ó ní ẹ̀ èrò àgàntẹ́ ń wò yìí, irọ́ burúkú burúkú ó kún ẹnu rẹ̀. Ẹni tí ó bá ti wò wípé òun ò fẹ́ràn rárá, ìyìn tí ó sọ náà ni pé yóò mọ̀ wò pé à kóun sọ pé ọkọ̀ nù fẹ́ sọ ó ní ṣe bí ìbá náà wà ní. Ó ní ìyìn tó sọ fóun jò ní ó jẹ́ ọjọ́ 12 oṣù kẹwàá ọdún 2021 nígbà tí ó fi sí ojú òpó ayélujára Facebook rẹ̀ tó ń jẹ́ ó di mímọ̀ wípé òun ti ṣe ìlànà ọ̀nà àìtọ́ láti kọnu sóhun ní ìlànà tí ò tọ́ rárá. Ó ní ṣùgbọ́n kìí ṣe nǹkan tó yanilẹ́nu wípé ó tiẹ̀ tún lè máa sọ fún ẹni tí ó jẹ́ ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà nílọ́lọ́ yìí. Ó ní ṣùgbọ́n òun gbà wípé irọ́ burúkú òun náà ni Natasha ló ń pa. Ìwé ìròyìn Vanguard òun ló kọ ìròyìn náà.
Ẹ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Gbogbo ìlú gàgà Àtàgbègbè, kú oríire o. Iléeṣẹ́ Mama TSK pẹ̀lú àsọwọ́pọ̀ iléeṣẹ́ Greenworld International tún ti gbé ètò àyẹ̀wò ara ọlọ́jọ́ 2 kalẹ̀ fún irúfẹ́ àrùn eléyìí tó bá wà lágọ̀ọ́ ara rẹ̀. Láti yẹ ara rẹ̀ wò àti láti rí ojútùú sí àwọn àrùn. Àwọn àrùn bíi rọpárọsẹ̀, rọ̀gùnrọ̀gùn, àrùn ojú, ìtọ̀ ṣúgà, àrùn jẹjẹrẹ, ìju, àrùn ẹ̀dọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, ajílẹ̀ tí eléyìnbó ń pè ní fertilizer, amúnǹkan jí pépé náà wà lọ́pọ̀ yanturu. Ó yàtọ̀ sí oògùn apako wò ó tó bá fi kan ọkọ rẹ̀. Gbogbo ẹ̀ abúná ni wàìwàìwàyè má bọ̀ wá ra jílẹ̀ eléyìí tó jẹ́ ojúlówó. Ètò náà ni yóò wáyé ní Ìgàngàn Town Hall, Ìyànà Òkèọlá, Ìgàngàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ kẹta sí ọjọ́rú ọjọ́ kẹrin oṣù kẹfà ọdún 2025 ní dédé agogo 9 òwúrọ̀. Olú iléeṣẹ́ wọn wà nílùú Èrúwà, ní Èrúwà, ojú ọjà Ìbàdàn Road. Ẹ̀lú ẹ̀lú wọn ní 08031559670 tàbí 08072688809. Ìlera rà mí ló jẹ mí lọ́gùn kí n yá tètè lọ.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kò tí ì tán síbẹ̀ o, ó sì ń sun sapá wájú. Báríkàdé Sálà, pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún iléyà ó wọlé dé wẹ́rẹ́ o. Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde ọjọ́ kẹfà àti ọjọ́ kẹsàn-án, ọjọ́ kẹfà títí dé ọjọ́ kẹsàn-án gẹ́gẹ́ bí ọjọ́ tí àwọn òṣìṣẹ́ ìjọba káàkiri kọ̀rọ̀kọ́ndó orílẹ̀-èdè yìí tí wọ́n fi sinmi lẹ́nu iṣẹ́ tí wọ́n sì máa ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún iléyà. Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ohùn síta lánàá ọjọ́ Ajé wípé bẹ̀rẹ̀ láti ọjọ́ kẹfà títí di ọjọ́ kẹsàn-án oṣù kẹfà tí a wà yìí ni àwọn òṣìṣẹ́ ìjọba ni wọ́n fi wà ní inú ìsinmi ráńpẹ́ tí wọ́n sì máa ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún iléyà àti láti dáwọ́ ìdùnnú wípé àwa tá a ṣe tọdún tó lọ la tún wà láyé wà láàyè títí di ọdún 2025 yìí. Nínú ọ̀rọ̀ tí ó jáde láti ọwọ́ akọ̀wé àgbà fún iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ tó kan gbogbo àwọn ará ìlú, ìyẹn Dókítà Magdalene Ajani, òun ni ó fi ọ̀rọ̀ yìí síta tó sì ń gba ẹnu mínísítà fún gbogbo ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọmọnìyàn, ìyẹn Dókítà Olúbùnmi Túnjí Òjó. Òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ tó sì ń gba ẹnu mínísítà yìí sọ̀rọ̀ wípé ìjọba àpapọ̀ ló sọ̀rọ̀ yìí sí ìta látẹnu mínísítà Olúbùnmi Túnjí Òjó wípé o àwọn dáwọ́ ìdùnnú pẹ̀lú tẹkẹrẹtẹkẹrẹ ẹlẹ́sìn mùsùlùmí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ẹlẹ́sìn mùsùlùmí tó jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí tó wà ní òkè òkun wípé àjọyọ̀ àti àyájọ́ ọdún iléyà títí ọdún yìí ó bá wa láyé ó sì bá wa láàyè. Ó wá fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde o wípé kí gbogbo àwọn ẹlẹ́sìn mùsùlùmí kí wọ́n gbàdúrà fún ìṣọ̀kan àti ìfẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ìlọ́rọ̀ rẹpẹtẹ, kí orílẹ̀-èdè Nàìjíríà kó túbọ̀ máa tẹ̀síwájú kó sì má ṣe gbọ́nmi sí omi òtó. Ó ní ìkéde yìí òun ni ó jẹ́ àtìlẹ́yìn fún iṣẹ́ tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó gùn lé gẹ́gẹ́ bí láti tún ohun gbogbo tún ṣe padà bọ̀ sípò kó sì mú ìrètí ọ̀tun bá ti kéré-tekèrè ọmọ orílẹ̀-èdè yìí. Ó wá ń ké sí àwọn mùsùlùmí yìí pé kí wọ́n ó gba ìfẹ́ láàyè láàrin gbogbo àwọn ẹlẹ́sìn yòókù, kí afẹ́fẹ́ àlàáfíà tó ti ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà kó túbọ̀ máa fẹ́ sí i. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ìwé ìròyìn Vanguard ni ó fa ìròyìn náà jáde, ẹ lè mú kẹsìrí ẹ̀ níbẹ̀. Ká tún lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa, à ń padà bọ̀ o, ẹ kú kalẹ̀.
Láwọ̀yá Day, Láwọ̀yá Day, Láwọ̀yá Day 2025. Èyí ni láti fi tó gbogbo ọmọ bíbí ilé Láwọ̀yá nílé lóko àti lẹ́yìn odi létí wípé àyájọ́ ọjọ́ Láwọ̀yá tí máa wáyé lẹ́ẹ̀kan lọ́dún 2, ẹlẹ́ẹ̀kẹrin irú ẹ̀ yóò wáyé níjọ́ kejì iléyá tí í ṣe ọjọ́ 7 oṣù kẹfà ọdún 2025 lágboolé Láwọ̀yá, Gbọ́jẹ̀ Òkè Ò, ní déédéé aago 10 òwúrọ̀. Olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà ni Ustaz Soliu Sodiq Ajibola Mufasir ti Láwọ̀yá, pẹ̀lú àkórí ìdánilẹ́kọ̀ọ́ ipa tí àìsí ìdájọ́ òdodo ń kó láwùjọ wa, Injustice and its impact on our society.
Èrèdí àpéjọ wa ní ṣíṣí ẹnu ìloro ní gbogbo àbáwọlé agboolé Láwọ̀yà àti pípààrọ̀ àwọn iná àdúgbò tó ń lo ìtànsán oòrùn solar light. Alága ọjọ́ náà ni Olóyè Kazeem Aríowó, baálẹ̀ ìlú Gbọ́njẹ̀. Láwọ̀yà ò ní bàjẹ́ o. Olùkéde ìgbìmọ̀ tó ń ṣe kòkáárí ayẹyẹ ọjọ́ Láwọ̀yà, The Láwọ̀yà Day Planning Committee.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ní báyìí, àjímúnà ìròyìn ó sì ń tẹ̀ wájú. Inú ìwé ìròyìn Vanguard ó náà ni màá ti mú ìròyìn eléyìí. Níbẹ̀ ni Àtíkù ló ti sọ fún ẹgbẹ́ òṣèlú APC wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ọdún 2027 òun náà ni ó sọ ibi orí ń bẹ́sẹ̀ rè yẹn fún ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Tinubu. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀-èdè yìí Àtíkù Abubakar náà ló ti jẹ́ ó di mímọ̀ wípé ọdún 2027 tẹ́ ń wò yìí òun náà ni yóò dúró gẹ́gẹ́ bí ọjọ́ eléyìí tí ìgbà eléyìí tí ààrẹ orílẹ̀-èdè yìí tí ó mọ ibi orí ń bẹ́sẹ̀ rè. Ọ̀rọ̀ yìí náà ló jáde láti ọ̀nà ẹni tí ó jẹ́ olùgbaninímọ̀ràn lórí ọ̀rọ̀ ìròyìn ìyẹn sí Àtíkù Mazi Paul Ibe. Òun náà ló sọ̀rọ̀ nígbà tó ń bá àwọn oníwèé ìròyìn Vanguard sọ̀rọ̀ nílùú Àbújá lálẹ́ àná. Níbẹ̀ ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé iṣẹ́ rí àwọn ọ̀rọ̀ kan wà tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC tí wọ́n sọ sí gbòòrò ayé tí wọ́n sì sọ pé Àtíkù ìwà báyìí náà ló ń wù láti jẹ́ kí ó ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ láti gbé kúrò nínú ipò tó wà nítorí èrèdí ìtọ̀dọ̀ tara rẹ̀ nìkan. Nígbà Ibe tí wọ́n mọ̀ sọ̀rọ̀ ó ní ẹ wò gbogbo àwọn ọ̀rọ̀ eléyìí tí ẹgbẹ́ òṣèlú APC tí ń sọ yìí, ó ní bí ìgbà tó jẹ́ pé èèyàn kan fi ẹ̀sùn kan ní lọ́nà ìtọ́nà mọ̀ ní wọ́n nítorí pé Àtíkù eléyìí tẹ́ ń wò yìí gbogbo ìgbìyànjú rẹ̀ òun náà ní láti jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó kúrò ní èbúté òfo bọ́ sí èbúté ògo. Ó jẹ́ ó di mímọ̀ wípé ṣe rí àwọn tí wọ́n wà lóróyè lórílẹ̀-èdè Nàìjíríà yìí gbogbo wọn ní ò gbáradì ìyẹn fún ìṣèjọba eléyìí tí wọ́n ń ṣe bí ìgbà téèyàn kàn bára èèyàn ní ipò kan tí sì ń ṣe náà ni. Ó ní gbogbo nǹkan náà wọ́n sì ti gbà láti jẹ́ kí ìlọsíwájú orílẹ̀-èdè yìí kó di òkú. Ó ní gbogbo nǹkan tí wọ́n ń ṣe ẹ ti rí i pé ìṣèjọba àwarawa kò jẹyọ níbẹ̀. Ibẹ̀ náà ló tún sọ̀rọ̀ tó ń jẹ́ ó di mímọ̀ wípé ìṣèjọba Tinubu tó wà lóde yìí gbogbo àwọn iṣẹ́ àkànṣe eléyìí tí ó sáré tiwọ́bọ̀ tó tiwọ́bọ̀ lọ́tún tó tiwọ́bọ̀ lọ́sì wọ́n ní ìdá 4 péré nínú ìdá 100 òun náà ní nǹkan tẹ́ ẹ lè rí i pé ó ti ṣe. Ẹ̀dá kò ṣèrò ẹni bẹ́ẹ̀ láàrin ọdún 2 ẹ wàá ló gbìyànjú. Wọ́n ní ó gba àwọn owó eléyìí tí wọ́n fi ń ṣe àwọn ayẹyẹ kọ̀ọ̀kan tí ò yẹ kan ṣe tí wọ́n bá dà á sórí ojú òpópónà orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ mọ́ ojú òpópónà eléyìí tí wọ́n ó tún ṣe ni. Ó ní kátukù ń bẹ̀rù ká bọ́ sí ètò ọrọ̀ ajé. Ẹ wo bí tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tó wà, iṣẹ́ àtòṣì òun náà ló wà tí ń di tọrọ fọ́nkálẹ̀ ìyẹn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní orílẹ̀-èdè Nàìjíríà, ní orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ báyìí, orílẹ̀-èdè Nàìjíríà wà lára àwọn orílẹ̀-èdè tí ń léwájú nílẹ̀ adúláwọ̀ wípé àwọn ọmọ wẹ́wẹ́ wọn ò rí oúnjẹ eléyìí tí ó dáa, wọn ò rí jẹ, ebi ń pa àwọn èèyàn. Ó ní ṣùgbọ́n fún ìgbà àkọ́kọ́ ó ní àwọn èèyàn fún ọdún, ó ní fúngbà àkọ́kọ́ àwọn èèyàn fún ọdún wọn ò lè dá ẹran ọdún rà fúnra wọn. Wọ́n ní tẹ́ ẹ bá ní kẹ́ ẹ mọ̀ ká lẹ́ni èjì àwọn tí wọ́n ti ra ẹran ọdún, ẹ rí i pé ẹ lè ka ìka yín tí èé sì rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ó ní gbogbo àwọn èèyàn òun náà ni ó wù kí wọ́n sọdún ayọ̀, ṣùgbọ́n ìṣèjọba tó wà lóde yìí wọ́n ti á sọ di pé níta àbárí láàjẹ kìí ṣe ń tọ́ bá wù wá mọ́. Ibè òun náà ló wá tún jẹ́ ó di mímọ̀ wípé sẹ́ẹ̀rí Àtíkù gbogbo àwọn ọ̀rọ̀ eléyìí tí ń sọ wípé Àtíkù níṣe ní ń wá kí gbogbo nǹkan yìí kó lè jẹ́ tòun, kó lè máa lo ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí fáǹfààní ara rẹ̀. Ó ní rárá o. Ó ní kí ló fẹ́ fà á tó fi jẹ́ pé Àtíkù kí ló ń fẹ́ gan-an tọ́lọ́hún ò tí ì ṣe fún un, bí ó ṣe pé kéèyàn tí èèyàn bá nífẹ̀ẹ́ orílẹ̀-èdè èèyàn ó náà ní tí Àtíkù ń ṣe. Ó ló kàn fẹ́ kí ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà kó dáa ni, kì í ṣe fún àǹfààní tara rẹ̀. Ká bá ní aṣọ tẹnu yìí bá ya Àtíkù èèyàn gidi ni tó sì jẹ́ pé olókoòwò tó jẹ́ pé tẹ́ ẹ bá lọ wò ó látẹ̀yìn ẹ rí i pé olókoòwò gbà tó ti ní àti máa ṣe bọ̀ ire ni. Wọ́n ní kò sí nǹkan kan tó jọ wípé Àtíkù ń dúró dúró pé kókó àwọn ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó wá kó sábẹ́ ara rẹ̀. Ìròyìn ọ̀hún gùn o, ṣùgbọ́n ìwé ìròyìn Vanguard òun náà ló kọ́ tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard tó kà dákẹ́ òun lèmi náà rí ìròyìn títí ọwọ́ mi yìí. Kọ́lọ́run má jẹ́ kí gbogbo bímọbímọ kábímọ tí yóò ṣekú pa wá o. Àwọn àgbà ní ọmọ inú ọ̀ká ní ṣekú pọ̀ká, tèrè náà máa ṣekú pa èrè, ṣùgbọ́n ọmọ tá a bí Láṣẹ Èdùmàrè kò ní ṣe kú pa wá o. Gbogbo abiyamọ ayé, ẹ ṣàmì kẹ́ ẹ gbé tó àmì mi o. Ilé ẹjọ́ májísírèètì kan tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun lánàá ọjọ́ Ajé ni wọ́n ti fi arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Taofeek Jimoh, wọ́n fi sí inú ọgbà túnirọ èyí tó wà ní Iléṣà gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi kàn wípé ó gba ẹ̀mí lọ́rùn ìyá tó bí lọ́mọ. Arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Jimoh yìí ni wọn ò fi àdírẹ́sì ibi tó ń gbé ni wọn ò fi léde o, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ àti ọ̀rìn tó dání wípé ó ṣe ikú pa ìyá tó bí lọ́mọ gẹ́gẹ́ bí agbèfọ́ba ASP Fatọ́ba Tèmítọ́pẹ́ tó fi léde, tó sì jẹ́ kí àwọn oníwèé ìròyìn kí ọ̀rọ̀ náà kó tó wọn lọ́wọ́. Ó ṣàlàyé wípé arákùnrin yìí ó dá ẹ̀ṣẹ̀ yìí ní aago 8 alẹ́ ní inú oṣù kejì ọjọ́ 19 ọdún 2025 tí a wà yìí ní àdúgbò kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Òkèọlá ní ìlú Òṣogbo tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ọ̀rọ̀ náà, ó tẹ̀síwájú báyìí wípé ìyá tó bí arákùnrin Taofeek Jimoh yìí lọ́mọ ni wọ́n ń pe orúkọ rẹ̀ ní Taibat Jimoh, tí ọ̀rọ̀ kékeré kan aáwọ̀ tó ṣẹlẹ̀ láàrin wọn tó sì de wípé à ń ta ahùn síra ẹni débi wípé ìṣẹ̀lẹ̀ náà ó padà di wípé ọmọ tí òbí bí ó ṣe òbí rẹ̀ bí kò ṣe tọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ̀ṣẹ̀ tó dá yìí ó ní ìjìyà tó tọ́ lábẹ́ òfin ìwé òfin abala 319 ó tún lé 300 títí ìwé òfin tó ní ṣe pẹ̀lú ìwà ọ̀daràn títí ìpínlẹ̀ Ọ̀ṣun tọdún 2002. Nínú ọ̀rọ̀ rẹ̀, adájọ́ májísírèètì ọ̀gbẹ́ni O Ọlátúnjí ó ṣàlàyé wípé kí wọ́n fi arákùnrin Taofeek Jimoh kí wọ́n fi sí gbàgà títí àwọn yóò fi tẹ̀síwájú nínú ìgbẹ́jọ́ náà. Ó wá sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ 17 oṣù kẹfà tí a wà yìí ọdún 2025 tí wọ́n ó tẹ̀síwájú níbi ìgbẹ́jọ́ náà. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà jáde, ẹ lè mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard lèmi náà wà níbẹ̀ ni Wike ló ti pariwo síta báyìí tó jẹ́ ó di mímọ̀ wípé kò sí ẹnikẹ́ni o eléyìí tí ó lè dá òun dúró nínú ẹgbẹ́ òṣèlú PDP. Mínísítà fún olúluwa Àbújá Nyesom Wike òun náà ni ó mọ̀ ti dá àwọn kan lóhùn látàrí bí wọ́n ṣe ń pè fún kí wọ́n dá òun dúró nínú ẹgbẹ́ òṣèlú PDP. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ, ó jẹ́ ó di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP eléyìí tẹ́ ń wò yìí kò sí ẹnì kankan tó tó bẹ́ẹ̀ lábẹ́ bó ti wò ó rí tó lè sọ pé òun èṣe ọmọ ẹgbẹ́ òṣèlú PDP mọ́. Mínísítà òun náà ló sọ̀rọ̀ yìí lánàá òde yìí nígbà tí ó ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn oníròyìn. Ó ní inú ẹgbẹ́ òṣèlú PDP òun náà lòun wà, òun sì ṣiṣẹ́ takuntakun fún ẹgbẹ́ yìí. Ó ní òun ò wá rí ẹni tó tó bẹ́ẹ̀ láti sọ fún òun pé Wike o èé ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú PDP mọ́. Ó ní ta ń tó bẹ́ẹ̀, ta ni ó bá òun sọ, ta ni ó ní ipa nínú ẹgbẹ́ òṣèlú PDP ju òun lọ? Ìbéèrè eléyìí náà ló béèrè, ìròyìn ọ̀hún kò sì jù bá lọ. Ìwé ìròyìn Vanguard òun ló kọ.
Ẹ jẹ́ ká máa mú kinní ọ̀hún ní mọ́ńbé-bọ́ńbé nítorí a ní iṣẹ́ tí a fẹ́ jẹ́ lẹ́yìn gbogbo àwọn ìròyìn yìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi kọ́kọ́rọ́ kan àgádágodo tìǹbà wọ́n fi ti ilé ìgbafẹ́ kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́ lọ́wọ́ tó sì dàwó ní ìlú Ìbàdàn. Ìwé ìròyìn The Nation ló de ìròyìn ọ̀hún jáde o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti dá iṣẹ́ tí wọ́n ń ṣe lọ́wọ́, wọ́n dá àwọn òṣìṣẹ́ ọ̀hún dúró wípé wọn ò gbọ́dọ̀ kọ́ ilé ọ̀hún mọ́. Ilé ọ̀hún ni wọ́n sọ wípé ó jẹ́ ilé ìgbafẹ́ àti àwọn nǹkan tí wọ́n máa ta àwọn nǹkan lóríṣiríṣi tí ènìyàn máa fi ń gbafẹ́. Àdúgbò Dùgbẹ̀ ní ìlú Ìbàdàn ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ tí àwọn òṣìṣẹ́ aláàbò tí wọ́n sì ní àdìsọ́kàn àti wípé báwo ni nǹkan yìí ṣe ṣẹlẹ̀. Ìdí rèé tí wọ́n fi tì í pa tí wọ́n sì sọ pé wọn ò gbọ́dọ̀ tẹ̀síwájú nípa kíkọ́ ilé ọ̀hún mọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kọmíṣánná fún ọ̀rọ̀ ilẹ̀ àti ilé ìgbé tó fi mọ́ ìdàgbàsókè ìlú Williams Akínfúnmiláyọ̀, òun ni ó kéde ọ̀rọ̀ yìí sí ìgboro ayé wípé báwo ni nǹkan tí wọ́n ilé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́ lọ́wọ́ tó jẹ́ ilé ìgbafẹ́ tí yóò sì tún dà wó. Ó ní iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ ní pẹrẹu lórí ọ̀rọ̀ yìí. Ìwé ìròyìn The Nation ló de ìròyìn ọ̀hún jáde o, ẹ lè mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni wọ́n ní ọwọ́ ti tẹ arákùnrin kan àti arábìnrin kan, àwọn tí wọ́n jẹ́ bàbá ọmọ eléyìí tí ọkọ̀ tí ó gbá tó sì gbẹ̀mí rẹ̀ ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní agbègbè ní ìlú North Carolina.
Òun náà ni wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ti ṣẹlẹ̀ tí wọ́n sì ti fi ẹ̀sùn apànìyàn tí wọ́n fi kan àtọkọ àtìyàwó wọn. Ẹ ní ẹ̀sùn apààyàn bò sí àwọn náà pa ọmọ fúnra wọn ni nínú ìjàmbá eléyìí tí ó ṣẹlẹ̀ yẹn ní ìlú North Carolina ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Òun náà ni wọ́n ti fi ẹ̀sùn kan àtọkọ àtìyàwó nítorí pé wọ́n pa ọmọ ọdún 7 tì, òun àti ẹ̀gbọ́n rẹ̀ ẹni ọdún 10. Òun náà ni wọ́n sọ wípé nígbà tí wọ́n ń bọ̀ láti ilé ìtajà kan, òun náà ni ọkọ̀ ló bá gba ọmọ ọdún 7 ọ̀hún ní tí wọ́n pe orúkọ rẹ̀ ní Legend. Wọ́n nígbà tí ó ń bọ̀, òun náà ni wọ́n sọ pé bàbá ẹni ọdún 86 kan náà ni ó wakọ̀, tó sì jẹ́ pé ọkọ̀ bàbá yìí náà ló kọlu ọmọ yìí, tí bàbá ọ̀hún tó sì dúró wípé òun ni o, ṣùgbọ́n gbogbo èèyàn náà lórí wípé òun ò sáré. Nígbà tí àwọn tí wọ́n mọ òfin tí wọ́n débẹ̀, wọ́n nígbà tí wọ́n yẹ̀ wò, wọ́n rí pé bàbá yìí kò sáré, bẹ́ẹ̀ sì ni kò wàwàkuwà. Wọ́n ní ìdí rèé tí òfin ní fojú ba ilé ẹjọ́ bí ó ṣe àwọn òbí ọmọ yìí Samuel Jenkins àti Jessica Ivy. Wọ́n ní àwọn méjèèjì ọwọ́ tí a wá tẹ̀ wọ́n báyìí, tó sì ti fi ojú wọn balẹ̀ ẹjọ́, tí wọ́n sì fi ẹ̀sùn pé ẹ̀yin lẹ pa ọmọ yìí àti pé àìbìkítà yín olójẹ́ fi ọmọ ọdún 7 sílẹ̀ tó fi lọ kó sí ẹnu ọkọ̀. Wọ́n ní ọmọ yìí kò tí ń tó fà á tó fi jẹ́ pé ẹ lè fi irú ọmọ yìí lẹ̀ kó máa rìn fúnra rẹ̀. Wọ́n ní lẹ́yìn ìgbà tí ọkọ̀ tó kọlu ọmọ yìí, òun náà ni wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn tó jẹ́ ti àwọn èwe. Wọ́n ní lẹ́yìn wákàtí 4, òun náà ni ọmọ ọ̀hún ló gbẹ́mìí mì, tó sì jẹ́ pé lẹ́yìn èyí wọ́n ti wá sọ fún àwọn òbí rẹ̀ wípé ẹ san owó ìtanràn eléyìí tí ó jẹ́ 1.5 million ẹnìkọ̀ọ̀kan yín. Wọ́n ní lẹ́bí ò ṣe ẹ ní kúò nínú ọgbà ẹ̀wọ̀n. Wọ́n ní àwọn òbí yìí náà ni wọ́n ń béèrè pé ẹ dákun, ẹ já lọ yọjú sí ibi tí wọ́n ti ṣe ẹ̀yẹ ìkẹyìn ìyẹn fún ọmọ wa. Wọ́n ní kò sáàyè rẹ̀ o, wọ́n nítorí pé ẹ gbọ́dọ̀ san owó ìtanràn kẹ́ ẹ tó kúrò nínú kóòtù yìí. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Bí pọ̀pọ̀ ṣìnṣìn ọdún iléyà bó ṣe ń kànlẹ̀kùn kankan tó ń kànlẹ̀kùn gbìngbìngbìn, kọ́lọ́run ọba àlá kó kà wá yẹ mọ́ àwọn alààyè ọkàn tí yóò péjú ṣe ọdún ọ̀hún láyé àti ní àlàáfíà ara tó péye o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ń dá ẹ̀rín pa àwọn mùsùlùmí nípa fífún wọn ní àgbò, ìrẹsì àti òróró tí wọ́n fi ṣe kínní ọ̀hún, tí ohun gbogbo yóò sì máa lọ ní wẹ̀lẹ̀mùwẹ̀lẹ̀mù. Àwọn ènìyàn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí tí ó dín díẹ̀ ní 500 ni wọ́n ti ń gba àgbò, ìrẹsì àti òróró ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba láti rí dá ẹ̀rín pa ẹ̀kẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti láti jẹ́wọ́ àtìlẹ́yìn gbọ̀ngbọ̀n láwà lẹ́yìn yín bíi ké fún àwọn òṣìṣẹ́ ìjọba yìí, ìyẹn látọwọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀rọ̀ yìí náà ló jáde láti ọwọ́ alága àwọn tó ń rí sí pínpín nǹkan tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ọ̀gbìn àti iṣẹ́ àgbẹ̀ fún àwọn ènìyàn rere ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Sheikh Taofik Akewugbagold. Òun ni ó sọ̀rọ̀ yìí ní ìlú Ìbàdàn nígbà tí ó ń pín kinní yìí fún àwọn ènìyàn ní agbègbè kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ìkọ́làbà ní ìlú Ìbàdàn. Ó ń pín àwọn nǹkan wọ̀nyí, ìyẹn àgbò, ìrẹsì àti òróró fún àwọn tí wọ́n ti perégedé fi gbọ̀rọ̀ jẹ́ka láti tẹ́wọ́ gba kinní ọ̀hún, tó sì tún ṣàlàyé wípé ètò pínpín àwọn nǹkan wọ̀nyí ni yóò kẹnubọ̀pọ̀ ní ọjọ́ kẹrin oṣù kẹfà tí a wà yìí, ìyẹn ọjọ́rú, ìyẹn ọ̀làkọ̀hún ni yóò sọ pé yóò kẹnubọ̀pọ̀. Ó ní eléyìí ni ó wá láti ọwọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé láti ṣàtìlẹ́yìn wípé ìjọba tó wà lóde ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí kò mà tẹ̀tí láti mú ìgbáyégbádùn àwọn ará ìlú láti mú ní òkúnkúndùn, pàápàá jùlọ bí ọdún iléyá ṣe wọlé dé wẹ́rẹ́, ká ṣàtìlẹ́yìn fún àwọn díẹ̀ àti àwọn ènìyàn tí kò rí ọwọ́ họrí láti jẹ́ kí ohun gbogbo kó lè máa lọ ní mùkúlùmù kẹ̀kẹ́. Ìwé ìròyìn The Nation lóde ìròyìn náà jáde, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Bí ó ṣe ẹ̀já súnmọ́ àwọn ará ilé báyìí nítorí àkókò wa kí àwọn náà kí wọ́n lè dá sí i.
Mo gbójú sókè, mo ní ọjọ́ òun mọ̀ tí ó ti lọ.
Ọjọ́ òun yìí pẹ́.
Ọjọ́ òdúró dọ́mọ ẹnìkan o, ìgbà òdúró dẹnìkan kan, ìgbà aláṣọ ìgbàlè nìyàn, ìgbàlódé rẹ̀.
Kéèyàn tètè wá nǹkan sí ni. Nígbò nílẹ̀ mọ́ná. Bẹ́ẹ̀ni.
07047700064 lójú òpó tẹ́ láǹfààní àti oore ọ̀fẹ́ láti bá wa fi dá sí ọ̀kan ọ̀jọ̀kan.
07047700064.
Ọ̀kan òjọ̀kan ìròyìn tí a ti pẹ̀kẹ́lù níbí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ mà káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Abẹ́rẹ́ kéré.
Yes sir, ẹ káàárọ̀.
Àkójúmọ́ o.
Ojúmọ́ ni o.
Àkópalẹ̀mọ́ ọdún o.
Àdúpẹ́.
Àdúrà wọ́n gbà o.
Àmín, ẹ̀yà ńlá o.
Ọ̀túnba.
Ẹ káàárọ̀.
Àkó ọjọ́ mẹ́ta o. Chief Murtala ló ń sọ̀rọ̀, Murtala Asif Jagun Yaba Fòkè o.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Tàwọn ọmọ tí wọ́n ní Òṣogbo yẹn ni mo fẹ́ dá sí, kí Ọlọ́run dákun ṣàánú wa pẹ̀lú àwọn ọmọ wa, torí pé àwọn ọmọ wa yìí ní nígbà tí wọ́n bá tún àwọn fi tí wọ́n tún para wọn tó ń gbọ́ Ọlọ́run ọba pààyàn mọ́ fẹ́ tó fún ara rẹ̀ lásán ń para wa lẹ́yìn eégún. Ọlọ́run dákun ṣàánú wa o.
Àmín o.
Àdúrà wa ó sì gbà o.
Àmín o.
Á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmín o.
Òní jẹ́ kan tí òun jẹ́ kan tó kù fún wa o.
Àmín o.
Àdúrà wa ó gbà o.
Àmín o.
Ọ̀dà ọ̀dàbọ̀.
Ẹ ṣé o, bàbá olóyè. 070477064 lójú òpó tó já sí inú yàrá agbára wa níbí yìí. Ìròyìn tá a kà òun ní ká ẹ̀ dá sí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Mr. Abẹ́rẹ́kẹ́rẹ́, Mr. Obi o.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ kú iṣẹ́ ọpọlọ lọ́wọ́ ní dápọlọ yín ró.
Àmín.
Owó pé ní sọ̀rọ̀. Nípa ọmọ tọ́pa ìyá rẹ̀ lèmi náà fẹ́ dá sí. Ọlọ́run kó ṣàánú wa ni. Àwọn àgbàlagbà ó pe ọmọ náà ká ní ṣekú pọká. Ọmọ tí wọ́n pa wá, kọ́lọ́run máa jà, kọ́lọ́run máa jà bí.
Àmín o.
Nígbà tó ọmọ ń pàyà rẹ̀, ọ̀gá, Ọlọ́run ṣàánú wa o. Ọlọ́run ní Nàìjíríà bàjẹ́, níṣẹ́ síbò ní bàjẹ́ o.
Àmín.
Láyé wájú alẹ́ mi, mo fi ọ.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Kówó pé 070477064. Àwọn tí wọ́n fẹ́ pín àgbò fún, ṣé ìwọ à?
Ṣe
Ok, iná ló fẹ́ lọ gbà ń bàdàn àbí?
Lágbára Ọlọ́run, mo gbọ́dọ̀ gba tèmi. Èmi ò fẹ́ sọ bí tí mo ti fẹ́.
Tó ti fẹ́ gbà ni.
Wọ́n pé èèyàn mélòó lórí gbọ́ tó pariwo.
Ọ fẹ́ káwọn aráalé mọ̀ tó òun ti níbi tí ó lọ gba àgbò, èmi ò tí ì rí o.
Níbi kankan tí Ìwọ lọ kà á sí.
Àṣebọ sọ́ọ̀sì Onílágbára Ọlọ́run. Farabalẹ̀ o, farabalẹ̀, aráalé ń gbọ́ wa o. Onílágbára Ọlọ́run wípé ìwọ ò tí ì fẹ́ sọ, mo sì ní tò.
Ẹ̀yìn tí ìfẹ́ sọ ni, ṣé mo ní tí ìfẹ́ sọ, ṣé mo sọ fún ọ pé mo ń lọ ibìkan ni? Ó máa ń tí ìfẹ́ sọ.
Oní mo ní o ti Farabalẹ̀, o ní mo ní ẹ o ti níbi tó ti gbà, o sì ní lágbára Ọlọ́run.
Bóyá tí ìfẹ́ sọ pé mo fẹ́ travel. Ló mọ̀ ẹ, mo lágbára Ọlọ́run, sáwọn èèyàn ní pẹrẹ tí wọ́n fún mi jẹ.
Àwé àwé, mo mú ọ nígbọ̀n ọ̀yẹ̀bá ọ̀yọ̀bá pọ̀rọ̀.
Èmi ò máa gbúdọ̀, ìwọ ló kún àdúgbò tí mo ti fẹ́ pin. Níbo wọn náà ti pin náà?
Níbi tó ti lọ gbà á. Àbí.
07047. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Tèmi sọ lóye látòrí ta ni.
Ẹ káàárọ̀.
Lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní North Carolina ní Amẹ́ríkà yẹn, kí Ọlọ́run máa ṣàánú àwa òbí.
Àmín o.
Ẹ̀yin ẹ wo ìdájọ́ tí wọ́n ṣe nígbà bí ìdájọ́ ṣe lọ dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ òbí mi wọ́n ó fi ọmọ sílẹ̀, àwọn máa rìn lọ wájú, ọmọ máa bọ̀ wá lẹ́yìn tí ò bójú mu bẹ́ẹ̀. Tó àwa àwọn òbí wa, wọ́n dákun máa mójútó àwọn ọmọ o. Kò ní bàjẹ́ iṣẹ́ tí kò ní bàjẹ́ o.
Àmín o. Àwa èmi tí wàá ti rí ibi tí ń ti gbàgbó tọ àgbo.
Ẹ kí n tiẹ̀ pẹ̀lú àgbò so jẹ́.
Ṣé ìwọlé yá ni?
Ọmọdé òní ọ̀sọ́ ti pé 18.
Lóòótọ́ ẹ̀yìn tí ì pé 18 àbí? Ẹ̀yìn tí ì pé 18 lóòótọ́.
Pé so So ti pé 18.
Ìwọ ni bàá mi. Ebi wọn bá mi.
Ọmọ tí ó ti wọ 18 ò palẹ̀ yá.
Ìyìn wá ti pé 18 bí mo ṣe wà yìí.
Ẹ pé 18 o.
Láàrin èmi àti ẹ.
Ó sẹ̀ sí lọ́dún yìí. Ẹ August ló sẹ̀ sí.
Kò sí ìyọnu.
O lè pa lé.
Hello.
Hello, ẹ
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o.
Abẹ́rẹ́ kéré ó.
Yes, sir. Ẹ káàárọ̀ sir.
Kò ní jẹ́ làákàyọ̀ dàrú, kò ní jẹ́ làákàyọ̀ yán dàrú o. Babátúndé oníkan ló ń kì í yín o.
Ẹ káàárọ̀ sir.
Kì í yín.
Yes sir.
Iléeṣẹ́ ní òní bàjẹ́ o. Lọ́rọ̀ tòṣogbo lèmi fẹ́ sọ sí.
Now.
Kí ni Kazeem wá dẹ́yìn eégún tó fi di wọ́n yìnbọn pa? Ọlọ́run ní já ṣìrìn o.
Àmín.
A sì ní ṣìjà ní ṣìmú. Ó yẹ kí kálukú ọmọ ẹ̀sìn tiẹ̀ lọ́tọ̀, kí léegun ọmọ pé òun ṣe eégún tòun. Ìjó ti yé. Àwọn àgbàlagbà
Bóyá lè léegun wọn ti bí
wọ́n ní wọn ojú wá, òun náà lójú máa rí. Ọ̀dàbọ̀.
Tó bá tiẹ̀ rí ọ̀rọ̀ eégún ọ̀sọ̀ eégún.
Sẹ́nìkan wà tí ò fẹ́ ní.
Tí wọ́n bá ka àwọn tí ń tẹ̀lé eégún kí wọ́n ní tọ̀ ká mọ̀ kà wọ́n o, ẹlẹ́sìn mùsùlùmí o, ẹlẹ́sìn mùsùlùmí o, àtẹlẹ́sìn Kìrìsìtẹ́nì o. Àwọn ẹlẹ́sìn mùsùlùmí àtẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tí wọ́n kó bóyá bíi ká sọ pé bóyá bíi Ìdá 80 àbí tàbí 70.
Ìdá 80. Àwọn ọ̀jẹ̀ tó rí láàrin wọn, àwọn ọ̀jẹ̀ tó rí láàrin wọn, wọn lè kó dà 20.
Wọn ò lè kó da 30.
Àwọn ọ̀jẹ̀ tó rí láàrin wọn ò lè gbírí ọ̀jẹ̀.
Ẹ o mọ kinní kan, olùkọ́ mi kan Ní ilé ẹ̀kọ́ gíga, ó sọ pé tí èèyàn bá kọjá lọ níbi tí wọ́n ń ṣe bí ọdún ìbílẹ̀ wọn, ẹni tí ẹ̀sìn dùn lára gan, kò sí bó bá kọjá lọ, àwọn nǹkan kan yóò ṣe lára rẹ̀ yí pé "Mm-mm, nǹkan yìí ó ṣùgbọ́n ká ṣe ohun gbogbo pẹ̀lú àlàáfíà. Ẹ̀sìn ò fàjà, ẹ̀sìn ò dá wàhálà kalẹ̀.
Wàláì. Irú bí kí ló kọ ẹ ṣe dé nìsín, iléyá ṣe dé, àtọ̀jẹ̀ Jésù tó fún mi, gbogbo alájọṣe.
àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì, Gbogbo ẹ̀hẹ́ owó tí ń fọyín kalẹ̀, kódà láti àná ló ti jẹun mọ́ báyìí.
Kí ni mo fẹ́ jẹ? Ìfẹ́ jẹ́nu mi ó kún jù ni.
Kò lè róúnjẹ Ọ̀rẹ́ iléyá jẹ.
Iléyá. Ẹ fẹ́ ṣe ẹ dín tẹ́ dín pamọ́ ni.
Gbogbo ọdún tó bá báni láyé, ọdún ẹni ni.
Kájọ ṣe ni.
Ẹ má jẹ́ ká dá wàhálà kalẹ̀ láàrin ìlú, láàrin àdúgbò, torí pé tí wàhálà bá ṣẹlẹ̀ tán,
Ẹ tí ìbá ṣe tó ṣẹlẹ̀ ní Tòṣogbo, ta ló fẹ́ gbọ́ pé Kazeem kan tẹ̀lé légún?
Àbí?
Wàhálà tó ṣẹlẹ̀ ló jẹ́ àgbọ̀.
Àbí?
Wọn bá ti rọra ṣe wọ́ọ́rọ́wọ́.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, kọ́ ibùdó tí ń pè.
Ẹ Mr. Lẹ́yìn láti lè ló sọ̀rọ̀.
Láti ìlú Ìlérò, à ń gbọ́ yín sà.
Yes sir, mo kọ́ ń sọ nípa ọ̀rọ̀ ọmọ tí mọ́tò gbani kọ́ ṣe máa ṣọ́ wa.
Àmín.
Yes, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé o. Láti ìlú Ìlérò, 070477064 lójú òpó tó já sí inú yàrá agbára wa ń bí yìí. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Orúkọ tèmi ni Olúwaṣọlá Adékìtàn láti ìlú Gbọ́ra.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ọ̀rọ̀ àwọn ìjọba wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, a dúpẹ́ fún wọn fún àwọn òṣìṣẹ́ ìjọba ní nǹkan ọdún. Bọ̀ àwa tá a tó jẹ́ oníṣẹ́ ọwọ́ náà, kán má gbàgbé àwa náà.
Ó dà.
Gbogbo àwa náà làjọ ń ṣọdún papọ̀.
Ó dà. Ìjọba ń gbọ́ o.
Orúkọ tèmi Olúwaṣọlá láti ìlú Gbọ́ra.
Ẹ ṣé sà o.
Nísàlẹ̀ dí àpò.
Ẹ ṣé o, ìjọba ti gbọ́ yín. Àwa náà, abala wo làwọ́ wà àwé?
Èwo?
Abala wo la wà?
Ṣé àwọn tí wọ́n fẹ́ pín kíní? Òṣìṣẹ́ náà wà náà, òṣìṣẹ́ ìjọba àwa náà ń dáhùn èèyàn ló. Tọ́ba tó lọ́ba jẹ́ wọn.
Dáwọn èèyàn ló dáwọn èèyàn nínú dùn ló fi parí ẹ̀.
Àwa náà ń dáhùn èèyàn nínú.
A jẹ́ pé àwọn tí à ń dá nínú dùn, àwọn ni wọ́n fàgbò wá fún ọ.
Tí wọ́n bá mọ̀.
Àgbò rẹ ti wà níwájú síìpù.
Tí wọ́n bá mọ̀.
Kọ́ lọ tú.
Wọ́n tí ì rí ẹni tí ó tó pé ọ láàárọ̀ ọjọ́ lé yá abẹ́rẹ́ kéré.
Bẹ́ẹ̀ ni, tí ó send account number.
Yóò wà tó ní abẹ́rẹ́ kéré ìkọ́dún mi kọ́ wa ní. Ẹ̀yin wà ilé ẹsẹ̀ alájígẹrẹ rẹ̀, ẹ̀yin wà ilé ẹsẹ̀ iléyà pẹ̀lú àwọn pẹ̀lẹ́ àwọn fámìlì yìí, àwọn akáròyìn fún yẹn tó ń béèrè ìkọ́dún lọ́wọ́ wa. Lọ́nà ẹ kúkú kilos na.
Ọlọ́run jẹ́ àtẹ̀ ẹ́.
Àmì o.
Kọ́lọ́run jẹ́ àtò ká tẹ̀ ẹ́.
Ẹ á tó ẹ tẹ́ ẹ bá tó yẹn mélòó lèyàn fẹ́ fún tó bá mọ iye àkáǹtì tí ń wọlé, ṣebí wọn náà ti ẹ̀ròyìn ẹ mọ iye àkáǹtì tí ń wọlé sórí fóònù mi lójúmọ́ ni. Ẹlòmíì ò tiẹ̀ ní pè ọ́ fún kankan lásán, bàbá iṣẹ́ ti rákàǹtì mi wá ní fún kíni.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà o.
Àlejò lówó láti fi wéré lé.
Sáré jolówó, ẹ káàárọ̀ sà.
Náà nǹkan tí mo fẹ́ sọ ni pé lórí ọ̀rọ̀ tí Wike sọ wípé gbogbo bí ìjọ president wọ́n ṣe kéde ìlú ọ̀fararọ ní Rivers, òun ò mọ̀ ń pa rẹ̀, kò gbọ́dọ̀ sọ pé òun mọ̀ ń pa rẹ̀. Tó bá sọ pé òun ò mọ̀ ń pa rẹ̀, bàbá láàárọ̀ ni àbòsí ti wà ń bẹ̀. Nítorí pé kí ni òun àti ààrẹ wọ́n rẹ̀ dáadáa débi wípé tó bá jẹ́ pé ààrẹ bá sọ fún pé tó òun ó kéde ìlú ọ̀fararọ, ó ní agbára lọ́dọ̀ ààrẹ láti sọ fún pé bàbá ṣe mọ̀ pé ṣéètì mi nìyẹn, ẹ dákun ẹ má kéde ìlú ọ̀fararọ. Irọ́ nílé yẹn tó bá jọ sọrú nǹkan tó jọ bẹ́ẹ̀, Mr President ò ní kéde ìlú ọ̀fararọ ní Rivers torí pé kí ni àbòsí ti wà ń bẹ̀. Ó dẹ̀ tó sọ pé wọn ò lè lóko nínú ẹgbẹ́.
Ẹ ṣé o.
Agbára ti bẹ lọ́wọ́ rẹ̀.
Ẹ ṣé o.
Gbogbo wa ní tó fẹnu ara ẹ̀ sọ ni pé òun ò mọ nǹkan kan pẹ̀ ní tí ròyìn sì gbé jáde nù. Ṣùgbọ́n èrò tọ̀dọ̀ tí yín lẹ fi Kíní ni ok.
làwọn sọ jáde òun. Ẹ kádókè lọ́hùn-ún, ìgbà tá a bá padà dé a ó máa tẹ̀síwájú ẹ̀ kú kalẹ̀.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1 ẹ máa gbọ́.
Promo 2025. Oògùn ẹ̀dínwó láti iléeṣẹ́ Ralac Ventures. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ràn lọ́wọ́, òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀. Ìdí rèé tí iléeṣẹ́ Ralac Ventures tí wọ́n fi gbé àkànṣe ẹ̀dínwó oògùn kalẹ̀ lórí àwọn oògùn tó ń jáde ní iléeṣẹ́ wọn fún gbogbo àwọn oníbàárà wọn káàkiri ibi tí wọ́n ti ń bá wọn ta oògùn náà. Ẹ̀yin ènìyàn, ẹ máa lọ sọ́dọ̀ gbogbo àwọn alágbàtà iléeṣẹ́ Ralac Ventures kẹ́ ẹ máa lọ jẹ àǹfààní oògùn ẹ̀dínwó. Ẹ̀dínwó náà ni yóò dálé lórí Sweet Bitter, tìlẹ̀kùn lẹ́yìn àti oògùn tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga pẹ̀lú oògùn tó ń ṣiṣẹ́ fún diabetes. Ọjọ́ ajé Monday, ọjọ́ 26 oṣù karùn-ún sí ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2025. Èyí túmọ̀ sí wípé iléyá kù ọ̀la ni ẹ̀dínwó náà yóò wá sópin ní iléeṣẹ́ Ralac Ventures. Ẹni tó gbọ́ kó wí fún ẹni tí ò gbọ́ wípé oògùn ẹ̀dínwó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní iléeṣẹ́ Ralac Ventures, bẹ̀rẹ̀ láti May 26 títí di June 5, ọdún iléyá kù ọ̀la. Ìfàní eléyìí jẹ́ ẹ máa bọ̀ wá jẹ̀fà ní iléeṣẹ́ Ralac Ventures. Olú iléeṣẹ́ Ralac Ventures wà ní ìlú Ìṣẹ́yìn, ní ojú bàbá ìyànà Òkè Ayọ̀, nílé wẹ́rẹ́ kejì ní ìlú Òkè O. Iléeṣẹ́ Ralac Ventures wà lẹ́gbẹ̀ẹ́ gáràjì Ìṣẹ́yìn, ládùúgbò Òlìlì ní ìlú Òkè O. Iléeṣẹ́ Ralac Ventures wà ní ìlú Àgọ́ Àrẹ, lẹ́gbẹ̀ẹ́ gáràjì Àgọ́ Àrẹ. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Àgọ́ Àrẹ, May 29, May 30 ní ẹ ó jẹ àǹfààní oògùn ẹ̀dínwó èyí tó ń jáde ní iléeṣẹ́ Ralac Ventures. Ẹ̀lú wọn ni 09027249106. Ìlera gbogbo ènìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún. Èmi náà ò ní gbẹ̀yìn o.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin gidi. Tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ọkùnrin tí yóò gbáṣú mẹ́wàá déédéé. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Ìkẹ́ ọkùnrin tó kéré òjọ́jọ́. Jogun omi ní kí o béèrè fún. Ọkùnrin tí ó gbá bọ́ọ̀lù déédéé àti gbogbo ṣẹ̀kẹ́sùn lọ. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogun omi ní kí o béèrè fún. Bó bá wá tí ló tilẹ̀kùn lẹ́yìn ara. Ẹ̀bà gbogbo rẹ̀ àwọn tá sókè wáíwáí. Gbogbo rẹ̀ àwọn tá sókè dáadáa. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Sweet Peter náà ó gbẹ̀yìn ara. Ìka oṣù tí ó wálẹ̀ déédéé. Gbogbo ara tó ti kú ò táútáú. Sweet Peter ní kí o béèrè fún. Ènìyàn tí ó lè sùn déédéé. Sweet Peter ní kí o béèrè fún. Inú kíkan inú dídùn yìí ń kọ́. Sweet Peter ní kí o béèrè fún. Àtiwá tí ó lè ṣe gbọ̀nsẹ̀ déédéé. Sweet Peter ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é. Ewé àtẹ̀gbò ni wọ́n fi pò ó. Sweet Peter ní kí o béèrè fún o. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogun omi ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é o.
Ẹ kú kalẹ̀ gbogbo olólùfẹ́ ètò yìí àti gbogbo olólùfẹ́ ìkànnì Alàlújá. À ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ìtẹ́tí gbọ́ wa láti bíi wákàtí kan sẹ́yìn. A ti wà ní abala tí iléeṣẹ́ Ralac Ventures tí wọ́n kówó lé lórí, iléeṣẹ́ tó ń ṣe egbòogi ìbílẹ̀ lọ́nà tìgbàlódé fún ìlera gbogbo ọmọ ènìyàn. Wọ́n wá ń ṣe ètò ẹ̀dínwó báyìí, Iléyá promo ni wọ́n pe orúkọ rẹ̀, fún gbogbo àwọn ènìyàn tó dàbí wípé ó kù díẹ̀ káàtó tàbí tí wọn ò rí ọwọ́ họrí láti dí owó tí wọ́n ń ta àwọn nǹkan tó ń jáde nílé iṣẹ́ yìí láti dí ikù jọjọ kí àwọn ènìyàn kí wọ́n lè jàǹfààní rẹ̀, torí pé àlàáfíà ní ọ̀pákùtẹ̀lẹ̀ tí a fi wá oore, òun gan ni òpómúléró fún gbogbo ẹni tó bá fẹ́ ṣe ohunkóhun nílé ayé. Bọ́dún iléyá ṣe ń súnmọ́ wa wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, àtèmi àti ẹ̀yin àti gbogbo olólùfẹ́ ètò àti gbogbo ẹni tó ń gbọ́ wa lákòókò yìí, àlàáfíà la fi sọdún yìí o. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé wípé ẹni tó bá lálàáfíà ní wọṣọ tuntun, ẹni tó bá lálàáfíà ní jẹran ọdún, ẹni tó bá lálàáfíà ní ṣe pọ̀pọ̀ ṣìṣe ọdún.
Ṣùgbọ́n à ń rawọ́ ẹ̀bẹ̀ sí ọba adániwáyé wípé kó má fi àlàáfíà ara wa, kó má fi dè wá mọ́lẹ̀ o. Iṣan, omi, ẹ̀jẹ̀, gbogbo nǹkan tó gbé ara ró, kó má fi dè wá mọ́lẹ̀ láṣẹ Èdùmàrè. À ń kí yín wípé ẹ jẹ́ ká mú àlàáfíà ara wa ní kókó torí pé ó ṣe pàtàkì. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa láàárọ̀ yìí. Ẹ káàárọ̀ wà lájì.
Ẹ máa káàárọ̀ atọ́kùn, àkú dídé òye o, àkú ìmọ̀ràn ọdún. Mo kí gbogbo ọmọ Nàìjíríà àti ibi tí ọwọ́jà ètò yìí dé. Àìsàn ò ní fara wa sí gbogbo ẹni tí àìsàn ó ṣe tí ó fi kàn wá, Ọlọ́run ò ní jẹ́ ó kàn wá.
Àmín.
Ẹ ṣé, ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí.
Tó Aláàjì, láti bí ọjọ́ ajé láti ń fọn rere iléyà promo, iléyà promo.
Bẹ́ẹ̀ni.
Báwo ni kìnìún yìí ṣe ń lọ sí ní iléeṣẹ́ yín?
Ẹ ṣé atọ́kùn, àwọn èèyàn jáde lọ́pọ̀ yanturu, pàápàá jùlọ ní gbogbo ilé alágbàtà wa àti ọ́fíìsì wa tó wà nísẹ́yìn, gbogbo yẹn làwọn yẹn jáde tí wọ́n dẹ̀ tí wọ́n á mú. À ń fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ́kùn náà tẹ́ ń pé ẹ̀ ń bọ̀ wá lẹ́nu, ẹ̀ ń bọ̀ wá lọ́la, ẹ jẹ́ á gbìyànjú, ẹ má jẹ́ á wo àgọ́ ara wa níyẹn. Ọkọ̀ ọ̀la lélẹ́yìí, àǹfààní ọjọ́ 3 péré ló kù.
Ọjọ́ 3 ló kù báyìí.
Bẹ́ẹ̀ ni, tá bá ti yọ ọjọ́ kan kúrò lẹ́yìn, bẹ́ẹ̀ ni, tá bá ti yọ ọjọ́ tẹ̀ní kúrò, ó kọjọ́ 2. Ẹ dákun, ẹ jẹ́ á lo àǹfààní yẹn, pàápàá jùlọ ẹni tí ó bá fẹ́ ṣe alágbàtà àwọn nǹkan wa. A tún fi àyè lẹ̀ fún àwọn tó bá fẹ́ kó gbámúge lọ́pọ̀ yanturu. Bó bá ṣe rà á sí láàṣẹ fún ẹ ní ẹ̀dínwó ni. Àṣọ ẹyọ ẹni tó bá fẹ́ ra 20 carton, ó ti níye
ẹ̀dínwó tí ó jẹ,
ẹ̀dínwó tí ó jẹ lórí ẹ̀. Wọ́n tó bá fẹ́ ra 30, wọ́n tó bá fẹ́ ra 40, wọ́n tó bá fẹ́ ra títí tó fi dórí 100 carton. So ó ti níye àwọn àǹfààní tá a tún yọ ọ́ lẹ̀ fún wọn. Ṣùgbọ́n gbogbo àwọn èyí tá a mú ẹ̀dínwó bá látara ẹ̀ ní sweet bitter, tilẹ̀kùn lẹ́yìn, àti èyí tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga, bákan náà èyí tó ń ṣiṣẹ́ fún kéèyàn máa ṣe ẹ̀yọ. Àwọn ohun tó ń jáde nílé iṣẹ́ wa pọ̀ lára ẹni gẹ́tọ̀ gbàmúge tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí ọ̀pẹ́ ẹ̀yìn inú tó ń kan inú tó ń rún ni. Bákan náà la ní kó mọ́lẹ̀ sweet flusher, òun fọ gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ẹnu tó jẹ́ pé inú tó ga tó ń rẹ́ lómi tí ó máa dàbí kẹ́ à sí alágbájá lóyún tí ó dẹ̀ sí nǹkan kan nínú ẹ̀. Bákan náà la ní ẹ máa rá mọ òun ìwọ́ra nìyẹn jẹ́ gbogbo oríkèéríkèé ara tó ń roni, ikùn tí ń roni, ọrùn ẹsẹ̀ tí ń roni, ọmọ níka tí ń roni, àti bàrá àdí tí ń roni, òun lòun ṣiṣẹ́ fún. Kọ́nà má fi àìsàn sí wa, ó má fi ṣẹni tí ó kàn tí ó fi kàn wá. Nítorí ẹni tí ò gbádùn tí ẹ ti papọ̀ sọ́nà kan, ẹni tí ń wá láàárẹ̀ nìkan ń ṣe, gbogbo ẹni ó wà nípò àìlera pátá, àti bítáàmù àti bítáàmù, ẹni ó wà lọ́sípítù ni, ẹni ó wà nílé ara ẹni, ẹni ó wà nílé ìṣègùn ìbílẹ̀ ni, ẹni wọ́n lọ tọ́jú ni, Ọlọ́run ọba ọlọ́jẹ̀ ni, kó wọlá ohun tí ń dùn, ohun tí à ń pè lọ́dún, ohun tí ń dùn ni, kọ́lọ́run ọba ìdùnnú ayọ̀ kó gbé dìde. Ìpèníjà kìí sòpin
ìrìn àjò ẹ̀dá láyé.
Ẹ̀dá láyé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí màá sọ, Haúsá máa ní lókòchí àbókí ń kó wá, àsìkò ọ̀rẹ́ gbogbo yẹn ni. Gbogbo orú ìpèníjà tó dé ní èdè Haúsá, àwọn gbà yìí pé
àsìkò ló bá wá
yóò lọ. So kọ́lọ́run ọba kó fún gbogbo yín lálàáfíà, ó wá ṣe é ní sàkàrà fún gbogbo yín.
Ẹ tẹ́ àtàbà wa béèrè Aláàjì ládùúrú àwọn àlàyé eléyìí tí ẹ ti ṣe, ǹjẹ́ yín mọ̀ wípé àwọn kan wà tó jẹ́ pé pẹ̀lú àlàyé tẹ́ ẹ ṣe yìí, wọ́n ó tún fẹ́ béèrè ní ẹ̀kúnrẹ́rẹ́ lára àwọn ìbéèrè eléyìí tí wọ́n ń bi àwa. Òun náà ni pé nígbà tí àwọn bá lo oògùn tó jẹ́ ti tó ń ṣiṣẹ́ fún ọ̀sà, táwọn bá lò tán, ṣé tí kinní yẹn ò bá tí ì lọ, àbó níye ìgbà tí èyàn ó lo kinní yẹn, tí kinní yẹn ò bá tí ì lọ, ṣé wọ́n tún lè continue
láti máa tẹ̀síwájú láti máa lò ó?
Ẹ ṣe àtọkùn lórí ọgbẹ́ ẹnu tó ẹ sọ yẹn, ọgbẹ́ ẹnu yẹn pé méjì. Ìmí ń bẹ tó yẹ pé tí wọ́n bá ṣàyẹ̀wò fún yẹn, wọ́n rí i pé ọgbẹ́ ẹnu ni. Ìmí ń bẹ tó jẹ́ pé ó jẹ́ chronic tó ti dilẹ̀ sínú ọgbẹ́ tó yẹ pé ẹlòmíì kò ẹ rí i pé mo máa ń sọ̀rọ̀ kan pé tí ọgbẹ́ ẹnu bá wọnú àgọ́ ara àtọkùn, tí èèyàn bá ṣẹ̀yọ àbí tí èèyàn bá ṣègbọ̀nsẹ̀, ẹ̀jẹ̀ máa wà ńbẹ̀. Tí ọgbẹ́ ẹnu bá wọnú àgọ́ ara, ó ṣeé ṣe tí èèyàn bá bí ẹ̀jẹ̀ lè wà ńbẹ̀, ẹ̀yìn ẹ̀pọ́n lè wà ńbẹ̀. Bákan náà tí ọgbẹ́ ẹnu bá wọnú àgọ́ ara, tí èèyàn bá ti ń jẹun báyìí, yóò máa gùnfẹ̀. Ó dẹ̀ ṣeé ṣe tó bá jẹ́ pé tí ó bá ṣègbọ̀nsẹ̀, ẹ̀jẹ̀ máa wà ńbẹ̀, àbí gbogbo ìgbà yóò máa ṣe tó bá ti jẹ oúnjẹ díẹ̀ báyìí, á máa bì. Ṣùgbọ́n èyíkéyìí tí ó lè jẹ́ nú ẹ̀, ẹni ó bá ti ra sweet bitter yìí, ó máa lò pẹ̀lú mílìkì ni. Ṣùgbọ́n tó bá ṣe pé kinní yẹn bá kùn díẹ̀ káàtó, a tún nìkan tó jẹ́ pé òun ò ṣiṣẹ́ kankan ju nílé iṣẹ́ wa.
ọgbẹ́ ẹnu lọ
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ń lo eléyìí tí wọ́n ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ṣùgbọ́n tí kinní yẹn bá wá kùn díẹ̀ káàtó tó rí pé òun rí pé òun tún fìlì ẹ̀ náà, ó lè yọjú sí ilé iṣẹ́ wa.
Ẹni tí ó fẹ́ lo eléyìí, tó fẹ́ lo Get Up Sweet Bitter yẹn, wọ́n lè lò mọ́ Ǹtẹ́ ẹ sọ pé
Wọ́n lè lò, ẹni tó bá fẹ́ bẹ́ẹ̀ wọ́n lè lò.
Tí wọ́n lò papọ̀.
Bẹ́ẹ̀ wọ́n lè lò. Ohun tí wọ́n fi lò ló sọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n lè lò.
Ó dáa. Fún àwọn tí ó bá fẹ́ yọjú sí àwọn ilé iṣẹ́ yẹn léyìí tí ilé àwọn product yìí tó ti ń jáde, ẹ bá wa ṣe àpèjúwe fún àwọn tí ò tí ì mọ àwọn Tán gbọ́ wa fúngbà àkọ́kọ́.
tí wọ́n sì ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́.
Ẹ ṣe àtọkùn. Gẹ́gẹ́ bí àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa káàkiri gbogbo ibi tọ́wọ́ jà ètò dé, olú iléeṣẹ́ wa wà ní ìlú Ìṣẹ́yìn ní ojú bàbá. Ìwọ tó bá ti wọ dé Àwálídì Road, sáyà látara ilé epo Àríbi, kò ní wọ́n lọ sí ilé wẹ́rẹ́ kejì. Ilé wẹ́rẹ́ kejì gangan kọ́ lọ́fíìsì wa. Tó bá ti débi transformer àkọ́kọ́ ni wàá dúró, wàá ti rí àkọmọ̀nà wa lẹ́gbẹ̀ẹ́ ọwọ́ àlàáfíà wa. But ibi transformer yẹn ló rọrùn la ṣe ń fi ilé wẹ́rẹ́ kejì La fi ń júwe ibi transformer yẹn.
Lẹ fi ń júwe.
Tó bá ti débẹ̀, wàá máa wòyà ní Òkè Ayọ̀ lókèrè báyìí, tó bá gbọmọ lójú wọlé ni o. Bákan náà, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní ìlú Òkè Òun bíbá yìí, a wà lẹ́gbẹ̀ẹ́ gáràjì sẹ́yìn. Tẹ́ bá ti ń bọ̀ láti LA, ẹ bá ti dé LA, ẹ rí màmá alákàrà kan, ẹ rìn díẹ̀ sísàlẹ̀, ẹ rí ọ́fíìsì bàbá wa Akíntọ́lá, ẹ rí káà pupa kan bẹ̀. Bákan náà, ẹ̀yin tẹ́ fẹ́ gba barracks wọlé, tẹ́ bá ti fi ilé epo olómi tútù lẹ̀ díẹ̀, ẹ rìn sókè, ẹ rí páàkì àwọn àkómọ́ra ọlọ́kadà, ẹ ti rí bánà wa ń bẹ̀. Àtàìsàn àtàrùn kò ní fi ṣe yín, kò ní fi sọmọ, kò ní fi sọkọ, kò ní fi ṣaya. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní ìlú Àgọ́ Ààrẹ, Àlàmísì àti Jímọ̀ tó bá parí oṣù ní gbogbo ẹ̀yin tẹ́ lọ sọ́fíìsì wa, gbogbo ìgbà là ń ké tantantan pé Àlàmísì àti Jímọ̀ tó parí oṣù la máa ń àtẹ́ǹdì àlejò ń bẹ̀. Tó bá ti di parí oṣù yìí, Àlàmísì tó parí oṣù yìí àti Jímọ̀, Ọlọ́run ò ní fàìsàn sẹ́nu kọ̀ọ̀kan wa o.
Ẹ jẹ́ ká tún lọ sí òkè lọ́hùn-ún. Ìgbà tá a bá padà dé, a ó máa sún sápá iwájú. Ẹ kú kalẹ̀.
Iléyá promo 2025, oògùn ẹ̀dínwó láti iléeṣẹ́ Ralac Ventures. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ràn lọ́wọ́, òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀. Ìdí rèé tí iléeṣẹ́ Ralac Ventures tí wọ́n fi gbé àkànṣe ẹ̀dínwó oògùn kalẹ̀ lórí àwọn oògùn tó ń jáde ní iléeṣẹ́ wọn fún gbogbo àwọn oníbàárà wọn káàkiri ibi tí wọ́n ti ń bá wọn ta oògùn náà. Ẹ̀yin ènìyàn, ẹ máa lọ sọ́dọ̀ gbogbo àwọn alágbàtà iléeṣẹ́ Ralac Ventures kẹ́ ẹ máa lọ jẹ àǹfààní oògùn ẹ̀dínwó. Ẹ̀dínwó náà ni yóò dálé lórí sweet bitter, tilẹ̀kùn lẹ́yìn àti oògùn tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga pẹ̀lú oògùn tó ń ṣiṣẹ́ fún diabetes. Ọjọ́ ajé Monday, ọjọ́ 26 oṣù karùn-ún sí ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2025. Èyí túmọ̀ sí wípé iléyá kù ọ̀la ni ẹ̀dínwó náà yóò wá sópin ní iléeṣẹ́ Ralac Ventures. Ẹni tó gbọ́ kó wí fún ẹni tí ò gbọ́ wípé oògùn ẹ̀dínwó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní iléeṣẹ́ Ralac Ventures, bẹ̀rẹ̀ láti May 26 títí di June 5 ọdún iléyá kù ọ̀la. Ìfàní eléyìí jẹ́ ẹ máa bọ̀ wá jẹ̀fà ní iléeṣẹ́ Ralac Ventures. Olú iléeṣẹ́ Ralac Ventures wà ní ìlú Ìṣẹ́yìn ní ojú bàbá ìyànà Òkè Ayọ̀ nílé wẹ́rẹ́ kejì ní ìlú Òkè O. Iléeṣẹ́ Ralac Ventures wà lẹ́gbẹ̀ẹ́ gáràjì Ìṣẹ́yìn ládùúgbò Òlìlì ní ìlú Òkè O. Iléeṣẹ́ Ralac Ventures wà ní ìlú Àgọ́ Àrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì Àgọ́ Àrẹ. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Àgọ́ Àrẹ, May 29, May 30 ní ẹ ó jẹ àǹfààní oògùn ẹ̀dínwó èyí tó ń jáde ní iléeṣẹ́ Ralac Ventures. Ẹ̀lú wọn ni 09027249106. Ìlera gbogbo ènìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún. Èmi náà ò ní gbẹ̀yìn o.
Ẹ káàbọ̀ padà níbi tí a ti lọ lo fọ́nrán tó ń ṣàlàyé bí iléeṣẹ́ Ralac Ventures bí wọ́n ṣe pèyàmọ́ iléyà promo. Ìwọ náà má sọ wípé irọ́ irọ́ irọ́, ò tiẹ̀ gbìyànjú kó o kàn sí wọn wò bóyá irọ́ ni tàbí òtítọ́. Àwọn ènìyàn wọ́n ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa iléeṣẹ́ Ralac Ventures, ṣùgbọ́n ìròyìn kò mà tó àmójúbà, ká sì káwọ́ bọnú kò tánràn nǹkan tó ń ṣe ni. Ìyẹn ni wípé ènìyàn á máa ṣe ìgbìyànjú ìgbìyànjú. Àwọn àgbà ní Ọlọ́run ń bẹ, Ọlọ́run ń bẹ ló pọ̀ mọ́ agílíntì, ọ̀pọ̀ ìyànjú ló gbọ́ ọmọ àwọn kalẹ̀. Kí Ọlọ́run kó dé ìgbìyànjú gbogbo wa ládé. Aláàjì, ní ọjọ́ 5 oṣù tá a wà yìí, tó túmọ̀ sí pé iléyà kù ọ̀la, tẹ̀sọ̀ yìí pé oògùn ẹ̀dínwó yìí yóò kẹnubọ̀pọ̀, ìyẹn iléyà promo, aago mélòó gan-an ní kinní yìí yóò wá sópin? Torí àwọn míì wọ́n ṣe máa sọ pé ọjọ́ 5 gangan ni mo fẹ́ wá.
A bá ti bẹ̀rẹ̀ ní tá bá ti sí ọ́fíìsì wa ní dédé aago 8 àárọ̀, tó bá ti di aago 5 iná ní kinní yẹn parí.
Nírọ̀lẹ́ ẹ̀ sí Àwọn tí yóò wálé ọdún, bóyá tí wọ́n sẹ̀ mọ̀ pé bóyá wọ́n ti ń gbọ́ tipẹ́, bóyá ojú òpó Facebook náà ti máa ń wò yín tipẹ́.
Nírọ̀lẹ́. Ẹ kò sí problem. Gẹ́gẹ́ bí ẹ̀yin tí ọ̀rọ̀ tí atọ́kùn sọ, á sọ di aago 6 láti aago 8 àárọ̀.
Kẹ́ ẹ̀ sì já sọ́dọ̀ àárọ̀ ọjọ́ ọdún.
Ẹ jẹ́
Aláàjì, ẹ̀yin ẹ lọ sọdún pẹ̀lú ìyá wálé.
Ọdún ò ṣeé ṣe lájò àwé.
Ẹ jẹ́ ká fi sí aago 8 àárọ̀ títí da aago 6 rọ̀lẹ́.
Aago 6 rọ̀lẹ́ yẹn náà tó.
Aago 6 rọ̀lẹ́.
Even gan gbogbo ẹni tí ó bá néèyàn ní ẹ̀yìn odi tí ó fẹ́ sí ra oògùn fún, à ń fi oògùn ránṣẹ́ káàkiri, Send àti send sí Ṣakí lánàá bákan náà nílùú Ìbàdàn lóṣogbo.
send ẹ̀.
Ẹni tó bá láǹfààní ẹ̀ tí ń wò wá lórí ẹ̀rọ ayélujára tó ń wò wá, tó bá ti ní ìpèníjà kan, message wa àbí kó pe phone number wa.
Kó ẹ gbà tá a bá pe fóònù nọ́mbà ń síta.
Ìyẹn dáa báwọn.
Tọ̀, torí pé àwọn ẹlòmíì ó sì máa wò ó pé ọjọ́ iléyà kù ọ̀la yẹn, pàápàá jùlọ àwọn tí ó ṣẹ̀ṣẹ̀ dé láti rìn àjò, yóò lè jẹ́ àǹfààní fún wọn.
Fún tó ti ń pè wá pé ọmọ òun máa dé nílé yá, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, kò sí problem.
Ká wo ojú òpó ná, ká wo ojú òpó ká tó tún tẹ̀síwájú. 070477064. Bóyá ẹ̀yin ti lọ sí iléeṣẹ́ Ralac Ventures, ẹ ti jẹ àǹfààní rẹ̀, tàbí ẹ̀yin ń wò ó kí ni ayé ti kọjá ẹnìkan ó fi ẹ̀kọ́ yóò máa fi tanná. Ayé ti kọjá báwọn. Kó tó di pé iléeṣẹ́ kan wá sí orí àjímọ́ná, kì í iléeṣẹ́ tó gbangba sùn lọ́yẹ̀ ni o. 070477064. Hello, 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. Hello, ẹ káàárọ̀ o. 070477064. Nígbà táwọn retí ìpè aláàjì pẹ̀lú gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ tún wà ń pè kan ní tilẹ̀kùn lẹ́yìn. Ṣé téèyàn bá ti wọlé, ilẹ̀kùn ó tì fúnra rẹ̀ ní àbíbò ni?
Béèrè yìí o, kì í fẹ́ fi àárín ṣeré.
Atọ́kùn, ń tá a mọ̀ láàmú àti ilẹ̀kùn lẹ́yìn yìí, kíní ìṣó wọ́pọ̀ láàrin àwùjọ wa, ó ń sọmọdé, ó ń ṣàgbà, kò dẹ̀ sí nǹkan kan tí ń bí wàhálà nítorí nǹkan ọmọkùnrin iṣan ni. Àwọn ohun tá à ń jẹ ń kó bá ṣe ara wa, bí ṣe ń kó bá tinú àgọ́ ara, ń kó bá ti nǹkan ọmọkùnrin. Ẹ rí i pé gbogbo yẹn ló ṣokùnfà àwọn ọ̀dọ́ wa tí wọ́n mú nǹkan líle láti lè fi gbé kí iṣan ara kó gbéra. Ṣùgbọ́n ẹni ó bá ti ní tilẹ̀kùn lẹ́yìn yìí, kò ní side effect kankan, kò ní aburú kan, nígbà tó jẹ́ pé ewé àti epo náà la lọ̀ pọ̀, la sọ ọ́ di powder tá a fi ń ṣe ọmọ aráyé lóore. Torí náà, ẹni tí ò bá tí ì ní tilẹ̀kùn lẹ́yìn nínú ilé wọn, oògùn wọn dì kan.
Tó jẹ́ ọlọ́mọkùnrin àbí Ọkùnrin nìkan ló wà fún.
ọlọ́mọkùnrin. Ọmọkùnrin ló ń ṣiṣẹ́ fún gàbádáyà, ń jẹ́ kí kò ṣiṣẹ́ fóbìnrin. Obìnrin lè rà fọkọ rẹ̀, atọ́kùn o. Torí mo ti rá àwọn obìnrin tí ń pè mí, àwọn obìnrin tẹ̀ ń pè mí pé ẹni kí wọ́n máa tilẹ̀kùn lẹ́yìn, ọkùnrin mi ò sojú sí. Ẹ dákun, àwa tá a jọkùnrin,
ẹ jẹ́ á sojú sí
i bó ṣe yẹ kéèyàn
ó sojú sí, o sì fẹ́ tilẹ̀kùn lẹ́yìn.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run.
Ọgbọ́n tó bá ti tilẹ̀kùn bẹ lẹ́yìn, wọ́n lè sí tinú lẹ́kọ̀ọ́.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀yìn aláṣẹ làwa jẹ́, àrìjálù kò wá múni alànìzàn ní Kùránì sọ. Gẹ́gẹ́ bí olórí tọ́lọ́run fi wá ṣe, ẹ jẹ́ ká so lórí yẹn nínú ilé, jíjẹ múmu níná lílò fún wọn. Ọkùnrin ọlọ́ adẹ́yìn afúnni làwọn ọkùnrin jẹ́, kìí ṣe atẹ́wọ́gbọrẹ. Tó o bá ti ṣẹ̀tọ́ rẹ̀ nínú ilé, wàá sọ̀lẹ̀kùn gbà bó ṣe wù ẹ́.
Ó tilẹ̀kùn lẹ́yìn àbí?
Ọba àtúnfi tó tún gbé.
So ẹ dákun, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ̀yin obìnrin wa náà, ẹ̀yin ó bí wò gẹ́gẹ́ bí àwọn ètò tẹ́ ẹ máa ń ṣe, àwọn obìnrin wa náà, ẹ máa bá wa sọ fún wọn.
Ó yí ayíbírí sí.
Ọkùnrin míì máa ń ṣẹ̀tọ́ tó jẹ́ pásìkò tó yẹ kó tilẹ̀kùn lẹ́yìn, obìnrin rẹ̀ ó ráyè kí ni o, gbogbo ẹ̀ náà ní ìfẹ́ tì nínú ara.
Òun gan ni ẹ sọ fún.
Tí obìnrin ò bá máa ṣe Atọ́kùn, ẹ já ṣe sùúrù díẹ̀.
Wọ́n sá wọn jẹ ni wọ́n ń sá wọn jẹ.
Tí obìnrin ò bá máa ṣe ẹ̀tọ́ kó máa pé kéèyàn máa ṣàṣejù, gbogbo nǹkan tó bá ti pọ̀ jù náà, àbúrú ló mú wa. Bí ẹ bá láìkí oúnjẹ, tó bá fẹ́ràn oúnjẹ àjẹjù, yóò padà ní àkóbá nínú àgọ́ ara. Ṣùgbọ́n obìnrin míì, nǹkan kan ò ṣe níbi àìrí nǹkan ìdọ̀tí ara tí máa ń jáde lóṣooṣù, ṣùgbọ́n ẹ̀tọ́ ohun tó yẹ kó máa fún ọkọ rẹ̀ jẹ láti máa súnmọ́ ọmọ, kó máa rí ọkọ rẹ̀ déédéé.
Obìnrin mi ò mọ̀ wípé tí òun ò bá tún súnmọ́ ọkùnrin gan, ìṣòro ní fún ara tòun gan.
Ìṣòro ní fara tòun, ó lè jẹ́ kí nǹkan oṣù rẹ̀ kó má wà. Tọkùnrin míì náà ò bá dẹ̀ máa ṣe, ó lè fa prostate cancer fọkùnrin.
Ló fi dá akọ́kùnrin máa ṣe lóòrèkóòrè.
Ẹ kò gbọ́dọ̀ tún pọ̀ jù náà, ó bí o kò gbọ́dọ̀ tún pọ̀ jù, níwọ̀ntúnwọ̀nsì náà ni.
Béèrè fàbẹ́rẹ́ kéré ni.
Níwọ̀ntúnwọ̀nsì náà ni.
Kò sí lẹ́nu mi, ẹ̀mí ẹ̀ lọ́wọ́.
Ẹ̀yin ìyá wa, Ẹ jẹ́ á ṣètò wa bó ṣe yẹ, àwa tó àjọkọ náà, ẹ jẹ́ á ṣètò wa, ilé wa ò ní dàrú o.
Àmín. Tó Alhaji, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ ẹ fi pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yín báyìí.
Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ wa ní ìlú Òkè Àmù, ẹ lọ sọ́dọ̀ mọ́mì ìyá Wàlíyá ní ojú ọjà, oògùn wa ti wà ń bẹ̀. Bákan náà ní ìlú Ayítẹ̀, ẹ lọ sọ́dọ̀ ìyàwó No Story ní Malete ní church headquarter, oògùn wa ti wà ń bẹ̀. Bákan náà lọ́dọ̀ Olùkọ́gan bàbá Cecilia nílé Òyìnlàkú, oògùn wa ti wà ń bẹ̀. Bákan náà lọ́dọ̀ ìyá Abdulsamad lẹ́gbẹ̀ẹ́ ẹlẹ́yà ológun, oògùn wa ti wà ń bẹ̀. Bákan náà ní ìlú Tápà, ẹ lọ sọ́dọ̀ àáfà ológun nísàlẹ̀ Mùfẹ́ nílùú Tápà. Nílùú Gbọ́ra, ẹ lọ sọ́dọ̀ Ọbalolúwa pharmacy store, old filling station, ọjà Igbóọrà. Bákan náà nílùú Tápà lẹ́ẹ̀kejì, ẹ lọ sọ́dọ̀ mọ́mì Firdaus nílé Abdul ní Òkè Odò. Bákan náà ní ìlú Òkè Omi báyìí, ẹ lọ sọ́dọ̀ mọ́mì Mary ológun along Megatop Hotel. Àtàìsàn àtàrùn kò ní fi ṣe wá. Iléyà la kọjúdà, akọjúdà léyà náà kọjúdà, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n gbé agbìn.
Àmín.
WhatsApp number wa ní 090 27 24 91 06.
090 27 24 91 06.
090 27 24 91 06.
090 27 24 91 06.
Ẹlẹ́kejì 090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
Àìsàn onífara wa ṣe gbogbo o.
Àmín. Tó bí ó ṣe jẹ́ lẹ gbọ́hùn gbogbo ẹ̀yin ènìyàn wa, láṣẹ Èdùmàrè, àìsàn tàbí àrùn kò ní fi ara yín ṣe bùgbé láṣẹ Ọlọ́run aláwùrábí. Ẹ̀ ń fi abá débi olúfimọ́ àáfimọ́ ni kámọ́ dágbére.
A ní rí jù báyìí lọ fún ti tàárọ̀ yìí lórí ètò àjímúná ròyìn títí ọ̀la tátùmọ̀ pàdé lórí àkọ́tún ètò ọ̀hún. Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi, èmi ò ní kú o, bẹ́ẹ̀ lẹ́yìn náà ò ní kú, gbogbo wa pátápátá kájọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Tó bí ó ṣe jẹ́ lẹ gbọ́ àwọn ẹ̀yin ènìyàn wa, a kí yín bẹ́ẹ̀ ni a kì yín wípé ẹ bá wa gbọ́ ìròyìn títí òní, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Eléyìí náà ni mò ń ṣe ń kí olùṣọ́ àgùntàn Pásítọ̀ Adépọ̀jù John wípé wọ́n kú ayẹyẹ oríkádùn títí ọdún yìí láṣẹ Jésù Kristi ọba ògo. Ọdún eléyìí kò ní jẹ́ àṣemọ fún wọn lókè ẹ̀pẹ̀, ìgbéga ìgbéga, bẹ́ẹ̀ ni ọ̀pá aládé kò ní ṣẹ́ mọ́ yín lọ́wọ́ o. Pásítọ̀ John Adépọ̀jù, a kú ayẹyẹ oríkádùn. Ẹ jẹ́ ká pàdé ní orí ètò ọmọdé lólórin àwọn àgbà lónìí tàn ní aago 6:30 sí aago 7:30 lálẹ́ òní. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbèmí débẹ̀ dandan. Àwọn àyè wọ̀nyí lẹ́ ò ti rí nǹkan tó ń jáde nílé iṣẹ́ Ralac Ventures rà. Ẹ̀kú kalẹ̀.
Ní gbogbo ibi tí ẹ lè máa rí àwọn ọjà wa káàkiri ní ìlú Ṣakí, ẹ lọ sí ọ̀dọ̀ Adeleke Medicine Store. Bákan náà ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nínúọlá. Bákan náà ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Sulaimon Ògìdìngbò roundabout. Bákan náà ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nesrudeen Ìta Tábà. Bákan náà ẹ lọ sí ọ̀dọ̀ Albisra. Tí ẹ bá dé ìlú Àgáwà rẹ, ó wà ní ọ̀dọ̀ ya Sukrat, ó dẹ̀ wà ní ọ̀dọ̀ ya Lukman. Nílùú Adó-Àwáyé, ó wà lọ́dọ̀ Sakirat Adéṣeun, ó wà lọ́dọ̀ ìyá Ishat, ó wà lọ́dọ̀ ìyá Èjìdé, ó wà lọ́dọ̀ Adésọ̀kan, ó wà lọ́dọ̀ mọ́mí ẹ̀rì nílùú Adó-Àwáyé.